Torí Ọlọ́run, àní o má sunkún, má
Sẹ́yìn.
má
Tó bá ní ọmọ ìyá sá fún yín, àwọn èèyàn wọn ò sá fún yín.
Àwọn ọmọ ẹ.
Òun daṣọ bora yín, àwọn ọmọ yín daṣọ bora yín, ọkọ yín daṣọ bora yín.
Àwọn ọmọ ẹ.
Jay.
Just calm down.
Jọ, jọ, nítorí Ọlọ́run, àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ, ṣùgbọ́n àwọn ọmọ ẹ, wo àwọn ọmọ ẹ.
Ìmọ̀ méje ojú òní Ìbànújẹ́, please just calm down.
Wo àwọn ọmọ ẹ, jọ. Jọ. Jọ, nítorí Ọlọ́run, jọ, àwọn ọmọ ẹ, àwọn ọmọ yẹn ni kò máa rò, àwọn ọmọ yẹn ni kò máa rò. Má gbọ́ nǹkan tí anybody sọ mọ́. Ó ti gbọ́? For now, jọ, nítorí Ọlọ́run, fi 4JM, fi J4M wọn lẹ̀. Má gbọ́ kankan mọ́ o, má gbọ́ kankan tí anybody sọ mọ́. Ọmọ ẹ, Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ lọ̀rẹ́ ẹ.
Tọ́lọ́run ẹ wá sílé ayé kò wá ṣe. Ló wá
Àbíkẹ́, máa ní má sunkún mọ́.
Ló fẹ́ kó máa regret gbogbo
Má sunkún mọ́, má fẹ́ kó sọ̀rọ̀ mọ́.
Torí pé tó ń ṣe fún family,
Má fẹ́ kó sọ̀rọ̀ mọ́. Àbí ẹ jẹ́
Iṣẹ́ tọ́lọ́run rán ẹ ní áńgẹ́lì ló jẹ́ nínú family yẹn.
Jay. Wọn Àbíkẹ́, òun lọmọ ẹ, òun lọkọ ẹ, òun lọ̀rẹ́ ẹ, òun lẹbí ẹ.
Tọ́lọ́run rán ẹ.
Àbíkẹ́ àti Jordan àtọkọ ẹ, ó ti gbọ́ nǹkan tí mò ń sọ. Jọ
Kódà kó máa ṣe dáadáa, káwọn family gan máa ṣe dáadáa tí wọn ò kí ń ṣe family. Àwọn ẹbí yín, àwọn ọmọ yín, ọkọ yín, òun ní family.
Àbíkẹ́ Ó máa kàwé o, ó máa ṣe graduation, inú ẹ máa máa dùn o.
Bẹ́ẹ̀ ni.
Ó ti gbọ́ mi?
Ọ̀nà
Jordan, ó máa ṣe graduation, ó máa kàwé, ó máa fẹ́yàwó.
Orí eléyìí tó jẹ́
Oyè ló pé mẹ́ta nìyí, ẹ̀yìn bọ̀ wá di márùn-ún.
Sọ ó ní more tears late na migraine go
Ti gbọ́.
Ẹ má ka comment mọ́ jà, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀.
Migraine ló máa pàdé Favour T.
Ẹ fi wọ́n lẹ̀.
Jọ, ẹ fi lẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀ jàre.
Sẹ́rí gbogbo ẹni tó bá sọ aburú síbí ní alẹ́ yìí pẹ̀lú bí nǹkan ṣe ń ṣe yìí, aburú yẹn máa bọ́ nítàn. Ẹ filẹ̀. Ẹ má ka comment section, ẹ fi wọ́n lẹ̀.
Migraine tó ń sọ pé ó máa ṣe kàrífà òun ló máa pa ẹ́, ló máa pa gbogbo àwọn
Ẹ jẹ́ kó
Tẹ bá wà bẹ́ẹ̀ yẹn, bá a máa block àwọn èèyàn.
ẹbí ẹ̀.
Ẹ má ní ẹ fi wọ́n lẹ̀. Jẹ́ Àbíkẹ́, máa rántí Àbíkẹ́.
Message tó send yìí, orí ẹ̀ ló máa dà ní Favour T.
Máa wo nǹkan tàbíkẹ́ ṣe tó ń pa ẹ́ lẹ́rìn. Máa wo nǹkan tàbíkẹ́ máa ń ṣe tí Jordan máa ń ṣe tó máa ń pa ẹ́ lẹ́rìn.
Nǹkan báyìí ló máa máa ṣẹlẹ̀ sí family Favour T ni.
Ó ti gbọ́. Ó ti tó. Jọ, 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 má sunkún mọ́.
J is okay.
Má sunkún mọ́.
It's okay now.
Àbíkẹ́, Àbíkẹ́ ni kò máa rántí jù o àti Jordan. Àbíkẹ́ ni kò máa rántí jù o. Wò sórí tí wọ́n bá gbọmọ lọ́wọ́, tí èèyàn bá kú, tó bá gbọmọ ẹ̀, wọ́n máa wá mú àwọn ọmọ yẹn, wọ́n máa ṣe wọ́n sọ́tọ̀ọ̀tọ̀.
Bàjẹ́
Kó máa lọ, kó lọ sùn.
Má jẹ́ kó ṣe àwọn ọmọ ẹ sọ́tọ̀ọ̀tọ̀.
O ti ṣe
You had enough.
Ó gbọ́ mi? Má jẹ́ kó ṣe àwọn ọmọ ẹ sọ́tọ̀ọ̀tọ̀. Dúró kó ṣe yá àwọn ọmọ ìwọ tó kó wọn sábẹ́ ni kó kó wọn sábẹ́ bíi tàdíyẹ àti pẹ́pẹ́yẹ.
You don't want
Ó ti gbọ́ mi? Káwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ ní kókó, kò sí nǹkan tó kún ẹ. Àwọn ọmọ ẹ wọ́n, tí ìyá bá kú, ó máa ń burú o, ó máa ń burú ju tí bàbá bá kú lọ o.
I know what it is.
Ìyá ló máa sáré àwọn ọmọ mi, àwọn ọmọ mi. Ọkùnrin ó sáré àwọn ọmọ mi, àwọn ọmọ mi o.
Wùmí lè kú àbí?
Nítorí Ọlọ́run, jọ, mò ń bẹ̀ ẹ́, má jẹ́ kó fìyà jà àwọn ọmọdé yìí.
Wọ́n pẹ́ kó tó kú dànù ọmọ òfò. Ẹ̀yin ìka ní gbogbo ẹ̀yin tẹ́ ń
Ìwọ tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ tó ti wá sílùú òyìnbó, tó ti wá sílùú òyìnbó, ojú lórí inú o. Mo ń fọlọ́run bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ, máa ro wọ́n, máa ro tàwọn ọmọ ẹ báyìí, máa ro tàwọn ọmọ ẹ báyìí látàsìkò yìí lọ. Máa ro tàwọn ọmọ ẹ, kó máa ro tọkọ ẹ báyìí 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 báyìí. Máa ro tọmọ ẹ, máa ro tọkọ ẹ, máa ro tọmọ ẹ, máa ro tàwọn ọkọ ẹ. Ó ti gbọ́? Jọ̀ọ́, mo fọlọ́run bẹ́ẹ̀, tó bá ló jìnnà sí ẹ, ó jìnnà sí ẹ náà nìyẹn. Tí ò bá jìnnà sí ẹ, kò jìnnà. Gbogbo nǹkan tó bá sọ, gbà á pé òkè, ṣé bó ṣe rí nìyẹn, Olúwa ṣeun. Fèsì ọmọ ẹ. Jọ̀ọ́, má jẹ́ kẹ́lòmíì ṣe ìyá àwọn ọmọ ẹ. Jọ̀ọ́, mò ń bẹ̀ ẹ́. Mo mọ bó ṣe máa ń rí, mo mọ bó ṣe máa ń rí tí ìyá ọmọ ìbá sí lọ́dọ̀ ọmọ ẹ̀.
J, ẹ jọ̀ọ́.
DJ, please.
Ẹ má ṣe ní ti para yín.
Kọ́lẹ̀ bí Bàbá ẹ̀ wà bẹ́ẹ̀ tó ń jayé kiri o.
Àwa mọ̀ pé ẹ kì í ṣe Àwa mọ̀.
Please. You have your own Please.
Àló ti tó. Ó ti tó.
Ẹ kì í ṣe nọ́ọ̀sì, àwa mọ̀. Wọ́n kàn rọ̀pọ̀ ẹ̀ ni.
Nítorí Ọlọ́run.
Mi mọ̀ pẹ́, mi mọ̀.
It's okay. It's okay.
Ó ti tó.
It's okay.
Lábẹ́rẹ́ mi.
We understand. It's okay.
Àló ti tó.
Bí bá jẹ́ sọ̀rọ̀ yìí, wọ́n jẹ́wọ́ fún mi, wọ́n parọ́ fún mi ni.
Ó ti tó, ó ti tó, wọ́n ti gbọ́ ẹ. Mo ló ti gbọ́ ẹ, lọ tọ́jú àwọn ọmọ ẹ.
Ẹgbẹ́ wa, mi mọ̀ pẹ́.
Ó ti tó, ó ti tó, ó ti tó for now, ó ti tó.
Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ má dẹ̀ harm ara yín, please. Daddy J, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please. Ẹ máa ro tàwọn Àbíkẹ́ ọmọ J.
Mummy J. Ah, Mummy J.
Ẹ̀yin náà ti sọ èrè tọmọ fún family. Mummy J, ẹ ro tàwọn ọmọ yìí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gist Lover, Gist Lover, èèyàn kan ní welcome on board. Gist Lover. Wọ́n ní kó screen record mi. Screen record mi kò gbé mi. Gbé mi. Ṣó yẹ? Moment yìí, á dùn mọ́ mi kò gbé. Mọ̀ pé tó bá gbé moment yìí tó post ẹ̀, mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa ṣẹlẹ̀ sí ẹgbẹ̀yìn ayé ẹ̀ àti gbogbo ọmọ tó bá jáde látara ẹ̀. Àdàbí, àdàbí, àdàbí tó bá yẹ pé mi ni mò ń parọ́ mọ́ Wùnmí. Àdàbí, àdàbí, àdàbí tó bá jẹ́ mi mò ń parọ́ mọ́ ìyá tó bí wa. Mo máa ra mọ́tò fún ìyá tó bí wa. Mo ra mọ́tò fún un. Mo mú wá lu òyìnbó. Ilé nìkan ló kù tí mi rà fún.
Mommy J,
Wọ́n parọ́ fún yín.
Mommy J, ẹ ní láti máa explain. Ẹ ní láti máa explain.
Mo máa mọ̀ ṣe. Mo máa mọ̀ ṣe kí Mohbad tó kú. Ah, àdàbí á da o. Àdàbí máa da.
Mommy J, good morning, gbogbo ilé, ẹ káàárọ̀. You don explain yourself. Leave all this thing. Gbogbo story, they will see the one dey do something, dey do anyhow. You don do, ó ti tó, Mommy J, abeg.
Ẹ jẹ́ kó fi ṣẹ́ níyà o. Ẹ jẹ́ kó fi ṣẹ́ níyà o.
You don do all this explanation, you don't need that. No be you kill Mohbad, no be you be nurse.
Ẹ jẹ́ kó fi ṣẹ́. Ẹ jẹ́ kó
Gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀. Ah, why dey break down now? How many times one tell you say no be you be nurse? No be you be the second nurse. Anything wey dem like wey dem dey talk, e no affect you. But why dey break down?
Ẹ jẹ́ kó screen record mi o. Ẹ jẹ́ kó screen record èmi tí mo jáde lálẹ́ yìí, mo mọ̀ nǹkan tí mo dé tí mo fi jáde o.
Mommy J, can you stop this? Ẹ dẹ̀ jọ.
Èmi tí bá jáde sí
Ẹ ṣe wọn wá táwa bíbá táwọn bá yín sọ̀rọ̀.
They all know all this.
Why you doing this now?
They are just trying to play manipulate game on you. No, you don't give a F, man. Do wetin dey happen go.
Má ṣe bẹ́ẹ̀ now.
No put yourself now.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo fi jáde. Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo.
Má ṣàlàyé, ẹ wojú yín, ẹ wojú yín, Mommy J.
Ṣé gbogbo fídíò Mohbad lẹ padà ń play? Ẹ eléyìí tí mò ń ṣe lálẹ́ yìí, ẹ lọ mú gbogbo ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, ẹ play pé ọmọ yìí dẹ̀ pariwo tó o, ọmọ yìí dẹ̀ sọ̀rọ̀ o, ọmọ yìí dẹ̀ pariwo o.
Ọmọ àlè játijàti lórí
Ẹ rántí fídíò yìí ní ẹ̀yin tẹ́ bá screen record ẹ, ẹ rántí ẹ. Àmọ́ tíyà bá jẹ àwọn ọmọ mi, tíyà bá jẹ àwọn ọmọ mi, ẹ̀ṣẹ̀ yẹn máa wà lọ́rùn yìí.
Ìyà ò ní jẹ wọ́n lágbára náà because
Torí èmi tí mo bọ́ta tí mo ń ṣe fídíò tí mo ń ṣe yìí, mo ti dé breaking point. Mo ti dé breaking point.
Jẹ̀wọ́ náà wàá
And I'm doing this video for a reason. I'm not doing it because of justice for Mohbad reason. I'm doing it because of a reason. Ni mo ṣe ń ṣe pé mo bọ́ta, mo sọ wípé mi mọ́ pa ẹ̀. Ẹ gbọ́ sí mi lẹ́nu. Ẹ gbọ́ sí mi lẹ́nu. Kò sí wàhálà.
Àwọn náà mọ̀, wọ́n mọ̀ pọ̀ mọ́ ń pẹ̀, wọ́n kàn ń sọ nǹkan tó ń sọ ni. Wọ́n mọ̀ náà, ṣe bá Amẹ́ríkà ló wà ó sí Nàìjíríà nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà. Wọ́n mọ̀.
Àní lady kan FFB, ó ní pé Mummy J àti àbúrò òun jọ wọ plane wa níjọ gbogbo ẹ̀.
Wọ́n mọ̀ náà.
So bíbẹ́ lèmi tẹ́ wọ́n pé okay, fine. Láti gbà tí gáyẹ̀ ti sọ̀rọ̀, lèmi gan ti ní change of heart pé nothing dey happen. Kan anybody tó wá máa sọ mí lẹ́nu kó sọ mí lẹ́nu pẹ̀lú Mummy J, I no care. Wetin happen na, Mummy J?
Wọ́n rán wọn ṣẹ́ ni gbogbo nǹkan tó ń ṣe yẹn. Má jẹ́ kán.
Torí gbogbo wọn náà online láti gbọ́ gbogbo nǹkan tá à ń gbọ́.
Manipulate máa sọ gbogbo oríṣiríṣi.
Break No, you are a nurse. Be strong now.
Wọ́n mọ̀ mọ̀ sọ gbogbo nǹkan tó ń sọ yẹn láti lè jẹ́ kẹ́ ẹ wà ní stage tẹ wà.
You a nurse, be strong.
So ẹ ní ìdí ẹ máa wò wọ́n rọ̀. Ẹ máa wò wọ́n rọ̀. Àwa mọ̀.
Àwa nurse, a máa wà strong
Àwọn kan mọ̀.
Bí ojú yín fọ́
àná báwa náà.
Àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn gan, wọ́n mọ̀ ìpè rọ́ làwọn pa, wọ́n mọ̀.
gbogbo ìwà tó ń wù. Ọ̀dẹ̀ ni ẹ máa jókòó tì ẹ̀ ní advice ẹ pé n tó ń ṣe ò dáa. Ọ̀dẹ̀ ní gbogbo yín ẹ̀ dàlẹ́ ẹ̀.
Kò ní ṣe mọ́ ní tí wa. Kò ní ṣe alákọ̀ọ́kẹ́ sí wa. Àwọn ìyá tó pẹ́ lákọ̀ọ́kẹ́ sí wa. Kò ní ṣe mọ́ ní ṣe tiwa o. Láti Ọlọ́run. Ikú ò ní pa mọ́ mi jẹ́ tiwa, ò ní pa mọ́ mi jẹ́ tiwa láti ọ̀rọ̀ náà.
Went through a lot. When she came, you thought it was police that came to the house and you ran away. Oh, mọ̀ pé mọ́mì alẹ́ ẹjọ́ yẹn, ah, my goodness. I was just crying here, like, oh my God, you went through a lot.
All that coming from your mom to leave you that long and just like that. Túnṣe, you did that also for her after all that she did. Ọmọ ni ẹ o. Yes. Ọlọ́run á dẹ̀ jẹ́ káwọn ọmọ ẹ̀ wọ́n àwọn náà wọ́n á tọ́jú ẹ̀. Wọ́n á jọ fún ẹ.
Ìyá Jordan jọ.
Tó ṣe fún ìyá ẹ̀, tó ṣe fáwọn ẹbí àwọn á ṣe nílọ́po ìlọ́po fún wọn.
Torí Ọlọ́run.
Wọ́n á tọ́jú ẹ̀.
Ẹ̀yin olòṣì, ọmọ yín bá ṣe nǹkan fún yẹn yẹ kó máa gbé yín síta pé nítorí ó jẹ́ ọmọ pé ó ṣe nǹkan fún yín.
Ìyà ní ìyà ò ní jẹ.
Ẹ̀yin wèrè.
Torí Ọlọ́run.
Ẹlòmíì máa wá sílé ayé yìí, kò ní mọ̀ bí áńgẹ́lì ni. Ẹ ó lè má mọ̀ bẹ́ẹ̀ lọ́nà. Yes, ó ó jù ẹ̀ sí family yẹn as an angel.
Nǹkan tó fẹ́ wá rí Bọ́lọ́run ṣe sọ nìyẹn, torí mo máa ń tètè gba kámú nǹkan bọ́lọ́run ṣe wí nìyẹn.
Kò sí bí mo ṣe lè ṣoore, ibi ni màá fi ń gbà.
Ibi nìyẹn.
Nígbà tó jẹ́ pé o ṣoore yẹn lọ́nà tó tọ́, o ṣoore nǹkan nìkan tó bá ṣe fọwọ́ tún ọwọ́ òsì ò gbọ́dọ̀ mọ́ ń pa ẹ̀. O ṣoore fún yẹ, gbogbo ayé ló kà fún. Kò ní ìtumọ̀. Ṣeré fábúrò ẹ̀, ó fábúrò ẹ̀ láṣọ, ó kà fún gbogbo ayé tó o lè gba thank you.
Má stress ara ẹ̀ wò, má jẹ́ kí anybody gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Lórí ibú.
Anything tó bá ní, save your money, take care of yourself. Ẹgẹ́ bí kan tó gbórí wá from nowhere kan ní kò tún wá máa ṣe nǹkan kan fún wọn.
Oore òṣìwọ́ Kí ló fẹ́ ṣe fún wọn?
Láyé. Ẹ
Anybody tó bá gbórí wá lẹ́yìn àwọn ọmọ ẹ̀ àtọkọ ẹ̀, ó tán.
Oore tó ń ṣe lọ́lọ́run fi ń gbé. Gbogbo wa láńgẹ́lì o.
Nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá nínú.
Ìgbà tí mo wà ní 40 tí mo ń faṣẹ́, I mean my close to 60 now, so mi ì lè máa ṣe gbogbo wàhálà yẹn kéèyàn kan tó wá máa ní kí n máa.
Mi ò rò pọ́n sọ anything important mọ́ lẹ́yìn ìgbà yìí. Except let me forward it and see if they are saying anything.
Ó ṣọmọdé mọ́ o, wàá tún ṣe lé, wàá tún bá wọn wá ẹ, wàá tún kówó yẹn jọ, wàá tún yẹn ẹ ò bá wà káǹtẹ̀ ń sìn, kò sówó ń bẹ̀ nítorí pé kò lè ràn wọ́n lọ́wọ́ náà ni bó ṣe ń gbà ó ń dá síta, ó fi ràn wọ́n lọ́wọ́, wọn ò dẹ̀ mọ́ fún ẹ. Máa wá stress ara ẹ mọ́ nítorí Ọlọ́run. Gbogbo àwọn iṣẹ́ nọ́ọ̀sì ṣe gbogbo náà mọ̀ now, sleepless night, be on your feet all day pushing carts and with my emotionally everything. O ò tún fẹ́ ṣe mistake bó ṣe ń tọ́jú àwọn patients ẹ, because tẹ́lẹ̀ bá tún overwhelm ẹ, ó lọ ẹ̀ má lọ ṣe mistake pẹ̀lú medication tó máa lọ kọ medication error tó máa affect the license èèyàn. You don't want to go through all that. Please just X them out. If you need to block them, block them. Don't let anything else your job.
Lẹ́nu ẹ sọ̀hún ọjà tó ń sọ̀rọ̀.
Don't let that happen to you, my sister, please. Mo ń bẹ̀ ẹ́ torí Ọlọ́run because license ẹ ló ń jẹ́, òun ló ń jẹ́ Kàrímọ́ l'Amẹ́ríkà yìí.
Àbúrò
License ẹ nìyẹn, that's your life right here. You don't want all this family stress, wàhálà kó wá affect nǹkan tó jẹ́ pé o máa lọ lose license ẹ̀. You know what you went through in nursing school and all that to get that license. And then you did all that for your family náà ni o, to make this money to help them. Wọ́n tún wá wá ń sìn, ṣé wọ́n tún fẹ́ kó lose license ẹni, and that's the only thing you have. Kọ́ wá tún kí ni wọ́n wá máa dùn lọ́lọ́run.
Orí yín ti burú ìyá, orí yín ti burú.
Ẹ̀yà òfò ìyá àyà.
Orí yín ti burú.
Please.
Ah, ẹ bá wa gbé Desire sókè o.
President, ẹ Wọn ò sọ̀rọ̀ gidi mọ́.
Ṣé Désíre, ẹ bá wa gbé Mami Désíre sókè.
President, ẹ jẹ́ kí n mọ̀ bóyá kí n stop láti play.
Èèyàn kan fẹ́ wá sókè ní, bóyá fẹ́ wá sọ̀rọ̀. Ó sì moderator, ẹ bá wa gbé Mami Désíre sókè.
Wọ́n ò sọ̀rọ̀ gidi mọ́, but ẹ jẹ́ kí n mọ̀ bóyá kí n continue láti play. Mọ̀mí Desire, you can continue. You can
Gbogbo àwọn ìyá àgbàlagbà òṣì tó ń tẹ̀lé tó ń tẹ̀lé èmi ni.
Ẹ̀yin èèyàn mi, a kú bó ṣe ń lọ o.
Ó ga, ó ga, ó ga, ó ga.
Ẹ káàbọ̀ yá wa.
Ó lọ ṣe ṣúò nígbà tí mo wà níbi iṣẹ́ tí mi lè sọ̀rọ̀. Inú mi ò dùn sẹ́ tó gbé mi síbi tí mo ti ṣiṣẹ́ lé nìyẹn, inú mi ò dùn sí rárá rárá. Síta pé mi ẹ̀dá mi ṣépè fún pé lẹ́ni tí gbogbo ẹdùn tó yìí.
It's plenty.
Kárí kẹ̀kẹ́ kárí o, ọmọ burúkú.
Ó lágbára, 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 lágbára.
Kárí kẹ̀kẹ́ kárí o. Ṣé mo lọ sí ó jagun tẹ́mì wèrè? Ó jagun àwọn apakọjayé, ó jagun àwọn kinní kan.
Torí
So why you dey cry?
Ẹ jọ kò ṣe fèsì àwọn ìtaláwà tí wọ́n ń bàjà.
ọ mú wa dání fún ẹ. Ọ mú wa dání fún ẹ.
Why you dey cry?
Wàláì day one la ṣì wà o, kò tí ì pé 24 hours o, Kàrímọ́ àì pé 24 hours o.
Má wà ó
Àwa tún gbóná jà
Àì pé 24 hours o.
Àwọn tó bẹ́ẹ̀ pò ní kó lọ bá tó bá láṣìírí lọ́wọ́ wọn, bóyá àṣírí wọn ló ń jẹ́ kó máa ké tó ń kọra mọ́ tẹ́mi tó lọ gbé tó gbé Liam
Àbí?
Mọ́tẹ́mí platform.
gbé fọ́tò.
Ta nìyẹn help?
Kò ṣe fèsì àwọn ìtaláwà tó ń tán.
Ó wá ń ké, ó wá ń ké bí baby.
Tó láti rí lọ́wọ́ wọn lè ṣe lè fèsì wọn.
Kàrímọ́ wá ké bí baby. Ah,
Gbogbo
Karimo is a baby.
Kó fèsì àwọn yẹn.
You go cry, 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 you go cry till you kpai.
He go cry tire, he go explain tire.
You kpaye.
Ó máa kú sórí platform yẹn ní lóòótọ́ ni.
O bá pa kò kàn wá, bá fẹ́ parẹ́ lọ. Ó ní kọ́ mọ́lé ní.
Ó máa gbé ẹ lọ kó mà ní.
Ọ ní sniper lamẹ́ríkà. Ó ní nǹkan tó lè mú kó lè lọ kó tètè kó bá
Bleach wà lé.
Àbí kò lè rí ibi tó ti máa yá ìbọn.
Ó mu bleach, bleach wà lé.
Tèbó ló níbọn. Tèbó ní oníbọn pé sórí ara ẹ̀ náà.
Tó bá ti mu bleach, ó máa kú dànù.
Ọ̀dẹ̀. Ọmọ tó yẹ oògùn.
Ogun ogun onírè ọkọ ẹ̀ ńkọ́ kò lè mú kan nínú àwọn ọ̀bẹ yẹn kó fi gún rẹ̀ pa.
Ṣé bá ń sọ fún ẹjọ́ sí ojú felefele? Ó rò pé ó lè sọ̀rọ̀. Ìwọ tó ìwọ ó mọ nǹkan tó máa bá lẹ́nu àwọn tó fẹ́ sọ̀rọ̀ sí.
Náà wọ́n bá tẹ̀ ti kọ́ bẹ̀rẹ̀ sí nọ́mbà kó kàn gbé síbi iṣan ọrùn ẹ̀ yẹn ni.
Kò tiẹ̀ ní ìdí kó
Àbí
Ó ti tán nìyẹn.
gbọ́bẹ̀ sínú. Olóhùn ní olóhùn ló lóòótọ́ lọ́wọ́. Kó yìn jẹ.
Kó lò ó.
Ṣé bí obìnrin akọni obìnrin kó yìí jẹ kó gbé jẹ
Kó yìí
Ó dẹ̀ ló lóun ló
gbà ó.
kó yìí Fábíkẹ́ náà àti Jordan.
lóòótọ́ lọ́wọ́ lóòótọ́, ó ń sọ nínú mọ́tò lánàá.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní kẹjọ máa lọ tó bá pọ̀ sí
Ọmọ àlè
So that kíyà má bàa jẹ wọ́n.
Akeem dání.
Kọ̀ ẹ̀.
Akeem kó gbogbo wọn dání yín fún everybody yín.
Ó ní gbogbo ẹbí kọ̀ ẹ̀. Gbogbo yẹn ló kọ̀ ẹ́.
Ò ní kúre.
Gbogbo yẹn ló ṣe ó yẹ wá wá ara ẹ̀ wò. Are you the only one in that family?
Irú ẹbí wo leléyìí? Irú ẹbí jákujàku ọmọ wo leléyìí?
Ṣé ìwọ nìkan ni?
Òun ló bẹ bí wọn jẹ́ o.
Ṣé ìwọ nìkan ni?
Òun lọmọ òfò láàrin ẹbí yẹn o.
Ìwọ ẹni kó lọ yẹ̀ wò.
Òun ló káwọn ẹbí ẹ̀ síta o.
Aṣèrè jókòó tì í. Ah ah. Kí
Òun ló kọ́ ẹbí ẹ̀
Ó dẹ̀ wá
ló ń ṣe
síta bí ọmọ ọjọ́ 8.
wá kó gbogbo ẹbí síta bí ọmọ ọjọ́ 8.
Olóore screenshot olórí burúkú ọmọ ọmọ òfò.
Gbogbo ẹ̀ la sọ fún ẹ títí títí Wo Ẹ dúró
Ó wá ń ṣe àdàbí.
Mi mọ̀ nǹkan tó ṣe táyé òṣèré rí àwọn kan ti ṣe rí sẹ́yìn sẹ́yìn.
President
Tó ń dún pẹ́kẹ́.
Àìmọye Tá a sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ gan pàápàá.
ẹ ní sùúrù ẹ jọ̀ọ́. Ìyá sísì tó lóun fàṣẹ, ẹ̀yin tẹ́ ń bẹ̀ ayé gbogbo yín ò ní dá.
Ìyá 60.
Nǹkan tó ṣe fún ìyá ẹ̀, àwọn ọmọ yín á ṣe fún yín. Àwọn ọmọ yín máa gbé yín wá sórí àtẹ, wọn á nà yín, wọn á bú yín láṣọ ní òhò, wọn wá wẹ̀ yín níta gbangba.
Gbogbo àwọn ọmọ pátá. Gàrà tó ṣọ̀ nìyẹn.
Ẹ̀yin yóò ṣì ìgbà tó ń gbélé àmì ṣépè lọ́sàn-án, ẹ̀ rí kẹ́ lọ́sàn-án kó yé ṣe bẹ́ẹ̀ mọ́.
Àwọn ìyá Kẹ́ni pé ó tó.
Ọ̀ sọ kankan, jókòó síbẹ̀.
Ó ṣe ó mú àbúrò ẹ̀ odidi ọdún 2.
Ọ̀ jókòó síbẹ̀, wọn ò sọ kankan.
Odidi ọdún 2 lọ fi ń drag àbúrò ẹ̀. Wọ́n wá drag ẹ lọ́jọ́ kan àbọ̀jọ́ 7 wá fẹ́ kú.
Wá ń ké
Ó fẹ́ kú.
Tètè gbé nǹkan jẹ kó kú dànù.
wá ló máa kú.
Kí ni ìwúlò ẹ láyé? Ọmọ òṣì tó bẹ́ẹ̀
Àti ìkọjọ kan Mami Dupsy àti kò tí ì pé 24 hours.
Káwá lóhùn
Kò ì pé a ṣì wà ní 18 hours
Ká lóhùn ni Wùnmí ńkọ́?
Omi ọmọ yẹn àbúrò ẹ tó kú.
la ṣì wà. We still have 3 or 5 more hours to complete one day.
Olòṣì. Ẹ dúró o, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Èrè ara ẹ ó ló sọ fún wọn pé ó ti sọ fún wọn pé òun mọ̀ nǹkan tó pa Mohbad, ó ń ṣí ere ni àbí wèrè ló ń ṣe ẹ́? Èwo ló ń ṣe ẹ́ ní méjèèjì?
Èrè ló jọ ni.
Wọ́n sọ pé orí railing lọ ti jábọ́.
Àbí o.
Railing ìyá ọmọ ẹ lọ́wọ́. Kí ló tó wá sọ pé òun mọ̀ pé ó mọ̀ ó ti sọ nǹkan tó mọ̀ fún wọn.
Tọ́mọ ẹ̀ gan jẹ́rìí sí.
Ṣe bó ló mọ̀ ó wà ń bẹ̀ ó lò sí ìgbà táwọn ẹbí àwọn ẹgbẹ́ ẹ ìtaláwà 360, ìgbà táwọn yẹn wá sọ pé ìwọ ni nọ́ọ̀sì, ó wá ń ké, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbé wàhálà ẹkún yóò tí tó kàrí mọ́ bóde lé ní kó tún ké bóde kó tún ké.
Àwa ní a gbé GP tank wá, èmi àti ẹ̀ donate GP tank.
Kó ké gidi. Omi ẹ̀yìn afẹ́ fi fọlẹ̀ ni kò wúlò fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ la máa fi fọ̀.
A máa fi fọ toilet.
Olòṣì. Ó wá ń kéké òun kéké òṣì, òun gbọ́mọ lọ́mọ, òun ṣépè fún.
Rubbish.
Kí lọ́mọ yẹn ṣe fún ẹ? Tí Wùnmí bá ṣẹ̀ ẹ́, ká tẹ̀lé ká gbà pé Wùnmí ṣẹ̀ ẹ́, ṣé ọmọ ẹ̀ ló ṣẹ̀ ẹ́? Ṣé Wùnmí jáde bú ẹ? Ṣé ó jáde gbọ́mọ ẹ ṣépè? Ẹni small tí wàá ti gbọ́mọ yẹn, wàá máa gbé ṣépè, wàá máa gbé ṣépè.
Abba.
Òun ṣi èrè ni. Náà wàá tí ì ṣe nǹkan kan fún òun ké ni wọ́n pé kọ́ ọ̀tẹ̀ tí ì sọ nǹkan kan wà ní wọ́n ń bu ẹ̀. Ta ní ẹ̀ tán lè bù? Ta ní ẹ̀ tán lè sọ̀rọ̀ sí? Who are you?
Nonsense.
Who born you?
Your blood go dry.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni torí jẹ́jẹ́ wa la jókòó ni wọ́n ń stream ẹ̀.
Àwọn abiyamọ ayé àwọn abiyamọ á fèsì ẹ̀.
Wọ́n ló máa sọ nǹkan tá a máa ṣe ń bí báyìí. Ní wọ́n stream ẹ̀. Wọ́n ló máa sọ nǹkan tá a máa ṣe ń bí wá ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, àdẹ̀ ń wò ẹ̀, à ń wò ẹ̀, à ń wò ẹ̀, ayé ẹ̀ ń bàjẹ́ lọ.
Rubbish.
Àtẹ̀tí fẹ́ sórí ọwọ́ ẹ̀, òtún ní jẹ́ ká jókòó, ní jẹ́ ká rí mú mi. Ṣé kò ṣe ẹ́? Ṣé ò máa ṣí èrè?
Ń jọ bẹ́ẹ̀.
Àbọ̀ fún ẹ ọ́ tìǹbù nọ́bọ̀ ẹ̀ lábẹ́ ni. Ta ló rán ẹ ṣe? Àwọn alá ní òtọ̀ sára ni, àwọn alá ní òtọ̀ lórí live show, àbá àlá ní kò tọwọ́ bọ̀dì lórí live show. Ó ń ṣí èrè. Wọ́n pariwo tèmi o, tèmi o, tèmi o, tèmi òótọ́ ló ṣẹlẹ̀. Ṣé Wùnmí wà náà ọmọ bàbá ẹ̀ ni? Ó wà ní ẹbí bàbá ẹ̀ tó ń sọ̀rọ̀ fún tí Wùnmí ṣe mọ̀ tó ṣe ń sọ̀rọ̀ fún tèmi. Àbọ̀ alóògùn ọ̀dẹ ni ẹ́. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé náà, yín yóò ṣì tẹ̀lé sòótọ́ ọ̀rọ̀ fún mi tẹ́ bá yí ẹ̀jẹ̀ dé ló wà yẹn.
Àwọn olórí burúkú.
Ọmọ gbé yẹn síta, ó ń bú yẹn, ẹ̀ lè sọ pé no.
Ah, ah.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ fún àtẹ̀yìntẹ́ gbára tó gbójú pamọ́, àtẹ̀yìntẹ́ sápamọ́ sábẹ́lẹ̀, tẹ́ ẹ̀ sọ fún pé nǹkan tó ń ṣe ò dáa, tẹ́ ẹ̀ wò pé bóyá torí kó má bàa bú yín, àwọn ọmọ yín máa ṣépè fẹ́yìn náà, àwọn ọmọ yín máa gbé yín ré, àwọn ọmọ yín náà ò ní ṣe rere torí ẹ̀ bá yé ẹ̀yin lẹ́ ń ba yé ẹ̀jẹ̀.
Pé kò kò ṣẹlẹ̀ rí.
Ọ̀sán wáyé pé gbogbo èèyàn panu pọ̀ tó sọ fún bóyá ìbá sí tight.
Yes.
But ẹ̀yin kan jókòó ẹ̀ héèdì ẹ̀, ẹ̀yin kan jókòó ẹ̀ fẹ́ sọ fún pé nǹkan tó ń ṣe ò dá torí kó má bàa bù yín. Ẹ̀yin kan torí ìjẹkújẹ ẹ̀ sọ fún pé nǹkan tó ń ṣe ò dá. Níbo lẹ ti gbọ́ rí kọ́mọ bú màmá ẹ̀? Ìyá èèyàn bá máa da ìyá èèyàn ni tó bá ti wà èèyàn ọlọ́kọ̀ tó wá èèyàn wá sáyé, òun lọ lọ́rùn èèyàn lẹ́yìn Ọlọ́run, ìyá yẹn lọ lọ́rùn ẹ̀.
Kí ìyá èèyàn tiẹ̀ jájẹ́ Ọlọ́run, ìyá ẹ̀ sì ni ó lè yí padà.
Yes, ìbàjẹ́ wèrè, ìyá ẹ̀ sì ni. Ó gbé yẹ ọ̀nà yẹ lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́, òun pè lórúkọ òun ṣe àná náà ti ṣépè fún ìyá ẹ̀ náà bẹ́ẹ̀. Ó dẹ̀ ń bá ẹ̀ nǹkan tó ń ju ẹ ń ju ẹ lábẹ́ ò mọ̀. Wo, jẹ́ kí n sọ fún ẹ, èmi ti sọ kò sẹ́ kò ẹ ìyá ẹ̀ gan kọ́ ló ń bẹ ẹ̀jà, ìyá ẹ̀ gan ò lè bá ẹ bẹ̀bẹ̀.
Àtọ̀.
Ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ tó ń bú yẹn kò lè fọ ẹ mọ́ nínú nǹkan tó kó sí, torí gbogbo abiyamọ yé ló ń ṣépè fún ẹ.
That is it.
Gbogbo obìnrin tó dẹ̀jẹ̀ lórí ọmọ ló ń gbé eré kán lọ sọ fún àwọn wèrè tó ń tẹ̀lé, àwọn wèrè tó ń tẹ̀lé táwọn ọmọ wọn lè ṣe bẹ́ẹ̀ fún wọn, táwọn bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀.
Gbà.
Àwọn abiyamọ ló ń ṣépè fún. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìsìn ni, kò tí ì dé rárá. You have not even started.
Àtọ̀.
Ó yìí bẹ̀rẹ̀. Better for you to turn back. Ẹ bá dẹ̀ wọ̀ kó má turn back, kó káyé, torí ó ti sí ẹ lọ́kàn le, torí kò lè parun ni.
Disturbing TikTok ń bo ló wà lẹ́nu.
Ìyá ẹ Ìyá ẹ tó bí ẹ tó dẹ̀jẹ̀ lé tó ń ṣépè fún kò lè ra ẹ nínú ilé tó kó sí. Ọlọ́run gbọ́, kò lè ra ẹ. Irú ọmọ òṣìwò ni wọ́n yá? Ó dẹ̀ bímọ títí ẹ̀, wọ́n náà dẹ̀jẹ̀ lọ́mọ. Ó tiẹ̀ picture ìjọ kan pé kọ́mọ yẹn náà tiẹ̀ ṣe irú nǹkan tó ń ṣe, no matter what. Kí ló ṣe fún ẹ? Ẹ wọn ò sọ fún ẹ pé kí ní gbogbo ẹjọ́ tó rò náà kò nídìí, kò lórí, kò nídìí. What's your problem? Wọ́n sọ fún ẹ lójoojúmọ́ lójoojúmọ́, àwọn kan dẹ̀ ń sọ fún un, àwọn tó kó jọ ń jọ́ sí ṣe bóun náà tó ti sọ fún ẹ yẹn pé ó bú yẹ ẹ, ọpọlọ òdẹ tí ì pé náà òbú yẹ. In fact, wo nǹkan mẹ́ta tọ́lọ́run ò fẹ́ kéèyàn tàpá sí ló tàpá sí. Ọlọ́run gbọ́, mi mọ bó ṣe fẹ́ bọ́nu mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run nìkan ló lè ra ẹ padà. Mẹ́ta: ìyá ẹ, opó, ọmọláìní bàbá.
Ọmọ náà ní bàbá.
Ọmọ Ọmọ ẹ̀jẹ̀ ọ̀run tí ò mọ nǹkan kan.
Mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ tàpá sí. Ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ tàpá sí. Báwo ló ṣe fẹ́ gbé? Báwo ló fẹ́ ṣe é?
I don't know. I don't know.
Torí wọ́n sọ fún ẹ, ò gbọ́.
Àbí tọ́lọ́run ní a máa dé.
O rò pé òun cruise, òun fi yẹ ẹ cruise. Ha!
Ah, that was even the highest height of it.
Àbúrò ẹ àbúrò ẹ wà nílé ẹlẹ́, ó ti ṣubú. Àwọn èèyàn dẹ̀ ń nèlè ẹ̀, wọ́n náà dẹ̀ tó bá wọn nèlè ẹ̀. Wọ́n ní o ti sọ tòótọ́ fún wọn. Jẹ́fẹ́ kí n sọ nǹkan tí mi ò mọ̀ ní. Mo ti sọ tòótọ́ fún wọn. Ó lò ṣe ara ẹ̀ ṣe bó sọ pé réèlì ya ọmọ ẹ lọ́wọ́. Ṣe bó sọ pé réèlì lọ fi tì ṣubú. Ṣe bó sọ pé kó gbọ́ ọmọ lọ fún bàbá ẹ̀.
Kó gbé Jordan jáde sí, kó tún béèrè lọ́wọ́ Jordan pé Jordan gbọ́ ṣeré nìyẹn kọ́ ló pa Mohbad?
Ló ti ṣí èrè. Ẹ Ó ti ṣí èrè, ó ti ṣí èrè.
Ó yá, tún gbé jáde kó tún sọ tó sọ ń jọ sí Ọmọ àlè.
Kàrímọ́, ó ti ṣí èrè. Ó ti ṣí èrè.
Ọmọ àlè jàtìjàtì.
Ìwọ ń sọ sí mo ti sọ nǹkan tí mo mọ̀ fún yín, ẹni rọ́ ni mo pa.
Jàtìjàtì.
Mo jẹ́ sọ fún ẹ.
Ó máa explain táyà.
Àwọn tó ń fi àdàbí ṣòṣì lọ́jọ́ sí, àwọn mẹ́ńtọ́ ẹ̀ tó ń fàdàbí ṣe yánmayànmá, àdàbí yẹn ti já wọn dọ̀la.
Kó lọ bèrè lọ́wọ́ wọn. Àwọn role model ẹ̀.
Àdàbí kì í ṣiṣẹ́ lórí irọ́. Àdàbí kì í dákẹ́ ẹnu ẹ kó yé pàdàbí àdàbí àdàbí àdàbí.
Àwọn àwọn yẹn tún kọ́ adìyẹ síta.
O tún ṣépè títí títí, o tún ṣépè fúnra ẹ. Ó ní ẹwù mi tó bá jẹ́ pé kò ṣe wọ ló máa bọ́nu ẹ, tó bá jẹ́ àlórí ẹ ò pé. Go and sit down, kó rórí ẹ wò, kó ibi táyé ẹ kù sí i, kó fi gbogbo ìwọ̀n tó kù láyé ẹ kó fi máa lọ bẹ lọ́run.
Ọmọ jàtìjàtì.
Ọ̀bọ̀ tó ò ní gbọ́ tó ra ti sí ẹ lọ́kàn lé fún parun ni. Iṣẹ́ òṣì kiri òun ṣèrà wọn ń sunkún mi ẹ lẹ́lẹ́ ò dá sunkún yẹn nínú yàrá ẹ̀gán tó wá gbé sórí kiri. Àwa máa fi ẹ́ cruise ni, a máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Kí ló kọrọ àwa yìí? A máa gbé ẹnu ẹ fọ́n kábígbá wàrà yẹn.
Ayé wa dà.
Àwa máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Kí ló kàn wá? Kò kàn wá nà. Àmọ́ rí ìbáàkù tó o bá pokùn so àbí kò so kù mókè kò so ló kàn wá. Ibi tó bá yí ara ẹ dín nìyẹn tó ra ti sọ fún ẹ títí títí, aṣọ títí tá apá lòwe apá lẹ́nà bọ́ tó o gbọ́, o gbọ́, o sì tún sì ṣe the same mistake yẹn náà nítorí òun wá pity torí gbogbo eléyìí tó ń ṣe lánàá yẹn, ó tún fẹ́ẹ́ fi kọ́ àwọn èèyàn jọ ní àwọn mágà kan dẹ̀ tó ti ṣòro, àwọn tó ń bẹ̀ tó àwọn lára àwọn tó ń sọ pé mọ́mí yé ẹ má ṣe àwọn ara àwọn mágà tó fẹ́ tó kó jọ nìyẹn, kó máa kó wọn jọ 100 times.
Kò káyé o.
They will come back for you.
Wọ́n máa túká ni.
Àmọ̀ pé òun ni mága àwọn tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Wọ́n máa túká ni.
Òun náà ni àwọn irú àwọn yẹn kún ẹ̀yẹn ń jẹ wọ́n. Ọmọ ìlọ́pọ̀ mágà làwọn yẹn.
Oúnjẹ wọn, wọ́n máa tún gbowó lọ́wọ́ ẹ̀.
Àwọn ìyá 60 tọ́ láwọn ń faṣẹ́.
Òun ni òun tó lóògùn ni.
Mami Mami Dupsy,
Àwọn yẹn àwọn yẹn máa
I'm going to make it.
Mami Dupsy, àwọn yẹn wá ṣojú ayé pẹ̀lú ẹ̀ ni o. Orí bá bí ṣe ń kọjá lọ, bí ṣe ń kọjá lórí orí ibi tí mo já sí, wàláì wọ́n lọ dálẹ̀ ni o.
No matter what, kó tún kọ́ wọn jọ.
Òun gun òkè, ó fi ṣẹlẹ́yà ni o.
Wọ́n tiẹ̀ kó wọn jọ
Ló bá tán.
Wọ́n máa fi ṣẹlẹ́yà ni.
hundred times. Wọ́n tún máa padà tó bú ẹ náà ni.
Ah, ah.
Ṣùgbọ́n ti ṣe wọ́n ti ṣe wọ́n ti ṣe record fún.
Kúrò ti ṣe nǹkan tí ò dáa.
Ọ̀nà kò lórí mídíà olóòní kò lórí mídíà ó jẹ́ àmà òun
Nǹkan tó ṣe yẹn ò dáa. Nǹkan tí ò dáa ò dáa, kò lórúkọ méjì. Kò dá ní.
Tó.
Kò dá ló jẹ́.
Kò dáa. Kàrímọ̀, nǹkan tó ṣe ò dáa. Ẹni tó fi ń sunkún yẹn nílé ọmọ lọ́mọ aráwọ̀ ẹ̀bẹ̀ sọ́lọ́run.
Wọ́n wọ̀nyí. Àwọn tó bá ti bẹ́ẹ̀ sọ tọrọ báyìí, wàá wọ́n wọn wọ̀nyí. Wàá ní ọgbẹ́nu wọn sọ̀hún.
Ah, Kí ni problem ẹ?
Wàá ní ta làwọn.
Kí ló gbé tó ń gbin?
Ṣé gbogbo àtàwà bíbà ìṣá tá pàdé ṣàmọ́ra ní.
Tó bá jẹ́ ọ̀gbọ́n ló kọ́ gbogbo family. Kí ni nǹkan náà? Can you be the first person?
Èló ni wèrè ní ṣé $50, $70, $100 tó ń fún wọn?
Ìbá tẹ̀ máa fún wọn million dollars.
Òun ló òun ló fi sọ̀rọ̀ ẹ̀ di breadwinner àwọn TikTok.
Ìbá máa fún wọn million dollars, kò warrant kó yàkà kó da gbogbo ẹbí ẹ̀ sọnù. Ó yàtọ̀ sí Jòsí.
Kó dàbí ẹ̀ dànù.
Náà nìyẹn náà ló ṣe ń fún owó tó ń fún ọ náà làwọn ṣe jókòó tì
Ó yàtọ̀ sí Jòsí. Ìwọ àti Jòsí the same thing ní yín. Social media love lẹ́ ń wá. Ẹ̀ta ẹ̀ta ẹbí dànù.
Òótọ́ ẹbí ẹ̀ ṣe wá ń wẹ́ bí ń ta. Bọ́lá ti ń ṣẹlẹ̀ nínú ilé ayé.
Wọ́n ń wẹ́ bílẹ̀. Gbogbo aṣọ ọ̀dọ̀ tí ẹ̀ ń fọ́n ta gbangba.
Dirty clothes ẹ̀.
Àdẹ sọsọsọsọ ò gbọ́ wá ń ké. Mi dẹ̀ sọ fún yìí o, wúwo mi, wúwo mi. Kí ló ń pè Wùmí fún?
Kí ló kan Wùmí? Níjọ́ tó fẹ́ nà Wùmí pa tó ń lé Wùmí
Ó pè mí ní half sister. Ó pè mí ní half sister jọ. Ṣé bàbá kan ló bí yín ni? Half sister ló ń pè, kó ń ṣe èbú ọ̀dẹ̀.
Ìgbà tó ń nèlì Wùmí pa, tó ń nèlì ẹ̀ pa, tó yẹ kí wọ́n bọ́ta pé láyé ìgbà ẹ̀kọ́ ni wọ́n gán bọ́ta ló ní kó padà
Ṣé bójú wà bẹ́ẹ̀ ni ẹjọ́ ń sọ ni? Ṣebí ó jọ lọ papọ̀ ó pàdé àpòpọ̀ mọ́jú Yọ̀mí ẹjọ́ ń wá CCTV
Ní kó pa.
Ẹjọ́ ń wá
Ẹjọ́ wá
káàkiri.
kámẹ́rà tó pa òun tó pa Mohbad
CCTV.
Ṣebẹ́jọ́ plan 3 minute video ni àbí 3 seconds?
káàkiri.
Ṣebẹ́jọ́ plan ẹ̀ ni. Ọmọ
Ọmọ òṣì,
Ẹni tí ò tí
ìyá ẹ̀.
ọmọ àdánù.
Ìbá lọ́mọ ìyá kì í yà.
ó sì máa ké ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọmọ ìyá Awùsá nìwọ ìka.
Ọmọ bàbá ọmọ bàbá gan tó lágbára wọn gan ò ní yà kó jẹ́ bàbá kan náà, ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn náà tún ní yà, ọmọ ìyá náà tún ní yà.
Ẹ wo mọ́mì mi, mọ́mì tó bí èmi,
Èmi láwọn ọmọ bàbá náà.
Ẹ̀jẹ̀ ni wọ́n ní nà.
ìyá tó bí èmi, ìyá tó bí mi, àwọn ọmọ bàbá wọn ni mo mọ̀.
Ah, ah. Mo láwọn ọmọ bàbá tá a dẹ àfi tá a bá sọ pé ìyá kan náà kan ló bí wa lẹ máa mọ̀.
Ìyá tó bí mi, mọ́mì mi, kò tí kú.
Ah, ah.
Àwọn ọmọ bàbá ẹ̀ ló ṣe fún àwọn ọmọ bàbá tọ́lọ́ ní bàbá wọn sọ pé tó kú pé gbogbo yẹn kóra wọn jọ, ẹ kóra yín jọ kẹjọ òṣùṣù ọ̀wọ̀.
That is it now.
Wọ́n sì ń ṣe mítìn dọ̀la lọ́mọ bàbá.
Oh, oh.
Ọmọ bàbá gan ò ní yà ń bọ́ lọ́ ti fẹ́ yà, báwo lọ́ ṣe fẹ́ yà tí bàbá bá tọ́ wọn dáadáa tí ìyá náà tọ́ wọn dáadáa.
Wá gbọ́mọ yẹ́ ẹ sórí àtẹ.
Bẹ́ẹ̀ni.
Ó gbé lọ́tà lọ́wọ́ wà táwọn tájọ́ ń wọ̀n ẹ̀jọ́ ń dá ó wá ló fẹ́ nísinmi.
Oníwọ̀ ọmọ náà oníwọ̀ ọmọ náà wọ́n Kàrímọ̀ ṣẹ o, oníwọ̀ ọmọ one night time ẹ̀ẹ̀kan nìyá ẹ̀ bàbá ẹ̀ bá yẹ̀sùn tó lóyún tó fi wọ ó ṣẹ o.
Ó wá ló fẹ́ nísinmi. Níbo ti fẹ́ nísinmi? Where you wan see am?
Ó ní ìwọ ní ìwọ ìwọ ní yes, ìyá ẹ one night stand ní ìyá ẹ wá fẹ́ káṣírí ẹ bò àṣírí ẹ ò lè bò.
Ṣẹ ó ṣaṣẹ́wó tó fi bí ẹ.
Ah, Wo wọ́n bá tètè kó bá tètè kú ṣe U-turn.
Ah. Àbọ̀ ìgbà íńtánẹ́ẹ̀tì gbàgbé ni íńtánẹ́ẹ̀tì ò gbàgbé o.
Tó bá tètè ṣe U-turn. Ó sì ń bọ̀ bẹ̀m̀bẹ̀m̀bẹ̀. Èyí orí ètò kan tó gbé dání tó ń jẹ́ lójú Amẹ́ríkà, Amẹ́ríkà, Amẹ́ríkà. Àánú ẹ̀ ṣe mí.
Wọ́n máa gbà lọ́wọ́ ẹ àbí bẹ́ẹ̀ lọ bí ẹ sí ṣé bẹ́ẹ̀ lọ bí ẹ sí tó bá dé stage tó bá yẹ kó gbà wọ́n á gbà dànù lọ́wọ́ ẹ.
Àánú ẹ̀ ṣe mí. Ó kàn ń ṣe jámayàmá tó kàn ń ṣe ó kàn ń ṣe nonsense.
Yàmàyàmà yàmàyàmà.
Wá ń ké, wá ń ké, ń ké wù mí tèmi tèmi nǹkan ẹ kẹ́ sọ
Kí ló
Ìyẹn ló ẹ máa play yẹn lágbájá tó bá wa jù sí tó bá wa jù sí ibẹ̀ la òun la máa
tèmi ẹ kẹ́ sọ tó ẹ̀ mọ̀ ẹlẹ́sìn
Ibi tó tiẹ̀ pè mí lẹ́rìí nìyẹn.
play máa fi ṣú.
Àwọn máa fi gbé ẹ máa fi cruise ni.
Mo ní bó la tún já sí ṣe báwọn ta la wà ló ń bá lady ìjà èwo ní ti
Wọ́n ló
Àwọn tó ń sọ lọ́wọ́
tẹ́mì bẹ́ẹ̀.
máa wọ kómọ olówó ní wọn kómà kí ló wá wọ̀ yìí kí ló wá wọ̀ yìí.
ìwà fa tèmi ìwà pe tèmi ìwà mú ọmọ gbé ìwà gbé fọ́tò Liam síbẹ̀ ìwà ń ṣe ọmọ yẹn ti lógo. Ọmọ tó wà Nàìjíríà tó dájà àwọn ọmọ tó kó dání l'Amẹ́ríkà lọ. Báwo ló ṣe ní máa ó ṣe ní máa bínú?
Ó fẹ́ fi kú oorun ni.
Olóṣì ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ tètè wo láti tètè di wẹ́pọ̀n kó tán bóde tán wàhálà ti ẹ nìyẹn.
Tí mo bá kú tí mo bá kú lẹ́nu ní ọ̀gẹ́jọ́ ìgbà tó kú kí ló.
Igbe ẹyẹn a ní ìdí àwọn afẹ́fi fọ́kọ̀ mu nonsense.
Ah,
Ẹ máa play, ẹ máa play, ẹ jẹ́ àgbọ̀.
Nonsense.
Èmi tiẹ̀ ní ìdí omi ojú ẹ̀, omi ojú ẹ̀ lèmi need. Mo fẹ́ fi fọ toilet.
Ẹ dá ìyá ẹ̀ ẹ̀ dá ẹ̀ dá.
Rédèrèdè. Nonsense. Àwọn abiyamọ ayé ní ìdí omi ojú ẹ̀ bá wa sọ fún un kó ké sí i.
Ẹ ká tó lọ sí.
Ó rò bóyá àwọn èèyàn lásán ló wà lẹ́yìn Ọmọ́wùnmí ni.
Àwọn abiyamọ ayé, àwọn tó tó pa ọmọ tó ruyún sínú.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹni sùúrù.
Nonsense.
Okay.
Okay.
Ẹ kúkú pa mí. Ṣé ẹ pa mí torí pé mo dá.
Ẹ̀kọ́ tí mo play kiri yìí ò sọ
Para ẹ, para ẹ dànù wèrè.
Mo kàn fẹ́ kọ́kọ́ clear ẹ̀rọ kí tó bá sọ̀rọ̀ lábẹ́.
Ó lólóòótọ́ lé ni.
God. Wait, gbà tó bẹ̀rẹ̀ kínní lánàá, you brought a picture of Liam of his background. Any neutral person tó bá lọ sí platform yẹn will be like, "Ah, ọmọ Mohbad rè now, ah, see fine boy." That is what any neutral person will say, except a devil will now start cursing the child. Except a devil will now start cursing the child. So what I saw when I saw her doing that yesterday, I was like, this thing no move me. We've seen it for months. We've been seeing it.
You don't see 99, 100 is a bullshit.
So the thing no fit, you know, fit move me again. Last last person wey enter there go talk say, "Oh guys, why are you even abusing a minor? Why are you abusing a child?"
Mr. Dawa, Mr. Dawa, ẹ mọ nǹkan tó ṣe, bó ṣe gbé picture yẹn sókè lánàá, gbogbo èèyàn, everybody was telling her, including her own people. They were telling her, "Bring down this picture, don't curse this boy, leave this boy alone." Kò gbọ́ o. Gbogbo ẹni tó ń sọ fún nínú comment section báyìí, ó mute wọn, ṣépè fún wọn ni. "Bring down this picture, leave this boy alone."
Ó block mi lánàá. Ó block mi lánàá.
Nǹkan tó fi tẹ́ lánàá nìyẹn.
Yeah, before all this while, I was able to go to her live, but ó block mi nítorí mi lánàá, yẹ ó block mi ní straight.
Nǹkan tó fi tẹ́
I was like, "Ah, no problem." Not knowing pé nǹkan máa ṣiṣẹ́ lẹ̀ lóru. Ah, well, it started like that, and then people should.
Ọkọ ẹ̀ bá wí, ó dà pọ̀ ọkọ ẹ̀ bóyá wọn ọkọ ẹ̀ rí fọ́tò yìí ẹ̀ tó rí ẹ̀mọ̀kọ́ dẹ̀ tó gbé àwọn ọmọ ọkọ àwọn ìbejì yẹn náà ṣe pé náà. Ó dà pọ̀ ọkọ ẹ̀ wá school ni.
Ọkọ ẹni kó gbé fọ́tò Liam kúrò níbẹ̀. Ọkọ ẹni kó gbé fọ́tò Liam kúrò níbi tó gbé sí yẹn, yẹn bá wí.
Tó ń ṣépè fún ẹ.
Ibi ìyẹn ló wá bínú sí gangan.
Bóyá yẹn dẹ̀ tí wá bínú kúrò nílé.
Bóyá yẹn ti kó lé àmọ̀ ìyẹn ń bá sọ kó tó dà, àwọn yẹn wá ní pé kó mute.
Kò wà impossible.
Àwọn yẹn ní pé kó mute.
I believe it's even more than what she's
Torí kankan ló trigger ẹkún ẹ̀ yẹn.
Ẹ ìyẹn gangan nípa pẹ̀lú kó stop.
I believe I believe it is more than what she's even saying. It's either the guy moved out of the house or bóyá nǹkan kan ṣẹlẹ̀ lánàá yẹn ni, because what nǹkan tó ń narrate ń sìn pé ẹ tèmi sọ pé nìkan wọlé nìkan kúrò lọ́dọ̀ mi.
Exactly.
That does not To cry.
Ó kàn fún yẹn bójú ni.
It's not something for you to cry. Ẹ tèmi mọ nǹkan tó ṣẹlẹ̀ family mi, ẹ wò mí sọ nǹkan tó ṣẹlẹ̀.
At all.
Those are things that
Nǹkan kan ń ṣe, nǹkan kan ń ṣe.
So it's something
Trigger that cry that yesterday.
Exactly. And mo kàn fẹ́ okay, let me go into my old self. I usually say something. Mo rí máa ń sọ nǹkan, mo ní ẹ kàn ń wo girl yìí ni. Èèyàn tó lè wò ṣùṣù in the presence of her kids, tó máa mọ̀bẹ dání, tó máa máa sún. This girl is having a mental issue. She's having a mental disorder that people don't know. Sherry, ní America, there are some, okay, not even America, there are some serial buyers that I know. Somebody like Ted Bundy, somebody like Dean Corll, somebody like John Wayne Gacy. Àwọn èèyàn yìí, they were influenced. Nítorí mo kàn ń wo àwọn ọmọ girl yìí pé you are doing such things in their presence. Tọ́mọ ẹ bá dé lọ́la, tó bá lọ jẹ́ serial buyer, ẹ wọ́n ní mọ̀ pé nǹkan tó rí tí ìyá wọn ń ṣe ni pé kò bẹ̀rù ọ̀bẹ, ó máa ń sùn ọ̀bẹ, ó máa ń ṣe kínní. You are doing it in their presence, not knowing that it could have this effect when they grow up.
On them.
You don't know. People are they are not say Sherry, àwọn olórí burúkú ló wà lórí platform ìlànà láàárọ̀ ìtọ́ ń sọ fún pé, ah, ó ti tó kìnnìkan kìnnìkan. They are not advising her concerning her kids. You are doing such things in the presence of your kids, not knowing that you are having a damaging psychological effect on them. Kids like that, 2, 3 years, they store things in their head. It comes in flashes. Tó bá ti dàgbà, it comes in flashes. Go and ask. Ẹ wo, does this guy to execute? Was it not in 1989 or in 1990? Ted Bundy. This guy also had things like this in childhood. That he was having this skin. He grew up very well. He was educated. But he had a troubling family. These were things that was troubling this guy. Karimo is suffering from a mental disorder. Mo dẹ̀ máa ń sọ, this thing is called kí ló máa ń pè náà? Hold on, hold on. BPD also, borderline personality disorder. People don't understand this thing. And ọkọ tó dúró tó wà ńbẹ̀ yẹn, the guy is not understanding what is going to happen.
Ọjọ́ kan ọjọ́ kan, this girl will be so depressed or go into one kind of episode that ó máa mú nǹkan dẹ̀ máa gun pa. And he doesn't know. He's playing with it. It is a mental disorder that you are trying to validate yourself in everything. But you're making yourself the victim in everything because you have a damaged childhood. Because you had a damaged childhood. Okay. Let me just read one or two things about BPD. Okay, BPD. One of the symptoms is that you have this intense emotional outburst. Nǹkan tẹ́ rí lánàá yẹn. Always trying to validate pé because I'm losing people that I think love me. Oh, I had a clique of people, I had a clique of friends. All they want boo me later, later. This thing would affect her mental health. It will cause intense emotional outbursts. BPD is associated with intense and fluctuational emotions, including anger, sadness, anxiety, and emptiness, which can be difficult to regulate. All these things, mo kàn ń wo gẹ́ yìí lánàá ni, ó wá ń sunkún ẹlẹ́yà kan. Did people not tell you? Go for counseling because of what you think you faced with your family. Oh, maybe you were actually wọ́n bẹ́ẹ̀ sùn, bóyá wèrè kan bẹ́ẹ̀ sùn gbà tó kéré ni and things like that. Even if the story is not true, or even if the story is true, have you gone for counseling? You came on social media claiming that your husband infected you with an STD. Did you go for counseling even after treating yourself? What do you see in your husband? Do you still see the man you love that you gave birth to, or you saw somebody that infected you? All these things will result in BPD that people don't know. Borderline personality disorder. They don't know about all this. It's not every wèrè tó wà ní street tó yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn tó ṣe dàda sórí náà pè ń wèrè. There are some people that are well clothed and are mad people. They have mental disorders. This is nǹkan tí mo kàn rí, episode tí mo kàn rí lánàá. I was just, mo kàn ṣe báyìí, I was just laughing. I was just like, "Ah, girl yìí, this thing is now getting worse day by day." I was listening to bó ṣe ń sunkún, bó ṣe ń ṣe gbogbo. I was just like, Okay. And your kids are there. You said your husband is there. Oh, not to I'm breaking point. What breaking point would a man have seeing his wife ó ṣe ring light sílẹ̀, ó fi fóònù síbẹ̀, ó wá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, and she was crying to it, and you are there, you can't regulate, you can't control her to even stop? Let us go for a psychological or psychiatric test. What is happening to my wife? And you claim that guy loves you. Does he love you or want something that he wants from you? That is, if he doesn't have papers, do you think he's not just staying there just because of papers? These are things that you see. Gbogbo ètò ìṣe lánàá yẹn, I was just like, there is more to what Karimo is crying for. There is more to it. Kìnìkan kìnìkan pé Temi came out, she knew about somebody living with me. Oh yeah, Temi, Temi. Temi kọ́ ló kó báyìí. The hatred you had for your sister, do you think it was even after Mohbad died? No, it was before. It was before. The jealousy was there. And you actually wished it was this thing was your husband. You said you bought a ticket of $12,000. Were you going to the moon? Which airline?
Thank you, Mr.
$12,000.
Dawa. Thank you.
As in, no.
Ẹ kọ́kọ́ pa mí lẹ́rìn náà, mo kàn gbé mi ní pé wúù.
Sister Dupsy fẹ́ sọ̀rọ̀ nígbà yẹn. I was just like, I was just like, "Sister Dupsy, hold on, hold on, hold on."
Pàjọ ni. Pàjọ lọ fi bùgá fẹ́ fi kówó padà wá ó lè.
I was just like, "Sister Dupsy, hold on, hold on. Mi fẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa. O ra ticket
Bóyá private jet ló gbé wá.
Okay, for example, tẹ́mi bá fẹ́ ra ticket ibi tó bá tẹ̀ jẹ́ pé mo ò tètè ra gan, màá rà ní $800 tí bá lọ sí Amẹ́ríkà.
Àbí?
Okay, bá ká ọmọ méjì dání pátápátá, bóyá $3,000 or 3,500, àbí ẹ̀
Ó wá ní ó ní $12,000.
Ọmọ àlè.
Ẹ jọ̀ọ́, I want to ask a very stupid question, o. A very, very stupid question. If you are traveling to, let's just say you're traveling to America now, and you have a stopover in another country, do you have to have the visa of that country or you be at the
I don't understand. Ibẹ̀ yẹn kò yé mi náà.
Mi ò gbọ́ rí sẹ́ẹ̀.
Mr. Alagbaja, ẹ ní sùúrù, let me explain that part.
Mi ò gbọ́ rí sẹ́ẹ̀.
Okay.
If she buy that ticket that way, she cannot fly that way truly. If the person is going to America, there are some tickets that will take you via Canada. If you don't have a transit visa, you can't fly. The airline will not take you.
Ah, But stop over ni now, kò ń ṣe pé ẹni yẹn máa
It doesn't matter.
Ṣèbí kò bọ́lẹ̀,
bọ̀.
If you don't have a transit visa,
ṣèbí kò sọ pé ó fẹ́ bọ́ síta.
See, Federal, you don't understand what I'm saying.
Àwọn country kan wà bẹ́ẹ̀. Àwọn kan no.
If you have a
Àwọn country kan wà bẹ́ẹ̀.
Me, I've
Irú
stopover,
never heard it.
Germany.
you have to be at the airport.
Mm-mm.
It is if you are leaving the airport premises you need a transit.
Mm-mm, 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 mm-mm.
It doesn't matter. Alágbájá. Doesn't matter.
Sorry, okay.
It is called transit visa. If she needs a transit visa.
Ó depend. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
If she doesn't have it, kò lọ.
One, one, ẹ tún mọ̀ pé Nigerian passport ló mú bọ̀. So tó bá jẹ́ Nigerian passport, irú ń sìn, tó bá yẹ pé Nàìjíríà ló ti ń bọ̀, tó gba Germany, Germany ti ṣe dáadáa fèmí rí. Tó bá gbà tí mo ń bọ̀ láti Nàìjíríà, tí mo lọ Nigerian passport, tí mo dé Germany, wọ́n béèrè visa wọn and it's just a transit. Mi ò bọ́ síta, inú airport náà ni mo wà, mi ò bọ́ síta. So mo ní láti gba visa wọn to go and board the plane tó ń bọ̀ lamẹ́ríkà. So there are some countries like that where pé you have to have their visa, even if tó jẹ́ transit, kò jẹ́ transit, tó bá jẹ́ transit, you have to have their visa to gba ìlú wọn kọjá. Germany ṣe fẹ́mi, Germany ṣe fẹ́mi, but tó bá ní American passport, ẹ̀hẹ́n, you don't need it, but tó bá Nigerian passport tí mò ń mú bọ̀, yes.
Yeah, if you have American passport. Then if you are going to America with a Nigerian passport, you can fly any airline without transit. If you are going to Europe, if you are coming to London now, you can't fly European airline without a transit visa. So àwọn ticket kan wà tó cheap. Ticket tó sọ pé òun rà ní 1,000 plus, ó lè jẹ́ ẹ̀rọ because ó máa cheap torí wọ́n máa gbé káàkiri káàkiri. Ó ti yé yín.
Pé ẹ mọ̀, ó tún wá jẹ́ ẹni tó ń bọ̀ for the first time, maybe ticket tó rà nìyẹn, but doesn't mean pé ó cheap.
Ok, ó lè jẹ́ bẹ́ẹ̀.
Ticket depends on irú ticket tẹ́ bá rà.
Ṣe mọ̀ pé àwa tá wà bíbá
Kò jẹ́ ticket yẹn ni because mi ò tiẹ̀ gbọ́ rí. In fact, I'm just hearing that for the first time sef.
Àwa tá wà bíbá yìí gan, àwa náà gbọ́
Ṣé pé èèyàn máa ní ìyẹn láti gba visa.
But wait, oh, according to our story, this person is coming from UK, not Nigeria.
Mi ò gbọ́ rí.
Ẹ so kí ló wà lọ gba Canada bóyá lọ ra bóyá Canada airline ló ń lò, bóyá ó lọ gba bóyá ó lọ ra bóyá Canadian airline ló lò.
Holding a Nigerian passport. He's holding a Nigerian passport. Ó lè lọ ra ticket bóyá ẹni sùúrù, bóyá ó lọ sí bóyá ó lọ sí Washington, wọ́n gbé gba New York, wọ́n gbé gba Montreal.
But kò ní ìdí
Ah, ah.
Àkílẹ̀ tún sọ.
What kind of journey is that? And he's going to America.
Ẹni sùúrù.
Irú ìrìn BA
Ṣé bó sọ pé wọ́n gbé gba wọ́n gbé pé wọ́n gbé gba Canada? Ṣé bí nǹkan tó sọ nìyẹn? Ẹ̀hẹ́n, wọ́n gbé gba Canada ló sọ.
Ẹ̀wẹ̀ má jẹ́ kí Kàrímọ́ dà wá lọ́pọlọ rú jàre.
Àbí
Mi ìdarí lọ́pọlọ orúkọ tí mo mọ̀ ni mo sọ, nǹkan iṣẹ́ tí mò ń ṣe ni.
Ẹ má jẹ́ ó pa wá, ẹ má jẹ́ ó pé
No, wọ́n lè
Ẹ understand ẹ.
ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ jẹ́ a má
Ticket tó rà òun náà sọ, ó ní wọ́n gbé gba Amẹ́ríkà, ó ní wọ́n gbé gba Canada.
Ó lè jẹ́ pé ó depend lórí ticket tó rà. Yeah. Ticket tó rà.
Ẹ̀hẹ́n.
Ticket tó rà ni. But hold on, okay, ìgbà tó ń lọ sí Amẹ́ríkà, ó bọ̀ láti London. Ṣé kò ń ṣe pé ara Amẹ́ríkà ló máa gbà kó tó lọ Canada ni? So
Ó yẹ kó
I wonder.
what sense is that making?
wò ó dáadáa ni. Àwọn tó tà fún náà ò yọ ó máa wà ń bẹ̀ options oríṣiríṣi.
No, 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 kò lè jẹ́ bẹ́ẹ̀. Irú no, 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 irú
That ticket will be cheaper than the one that will come straight.
Dupsy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Dupsy, tó bá ń bọ̀ láti London tó máa gba Amẹ́ríkà kọjá, kò sí ní tó bá Plane tó bá gbé, tó bá jẹ́ British ló wọ̀, British Airline ló wọ̀, kò sí ni wọ́n máa jáwọ́ ìrọ̀lẹ́ Amẹ́ríkà.
Ẹ jẹ́ máa jẹ́ kí Kàrímọ́ yí yín lórí ṣá.
Ẹ̀wẹ̀ ẹ fi bílẹ̀ o.
Mi ìdẹ́mọ̀ bóyá British Airline dé Canada.
Ẹ̀yin ò mọrú ticket tó rà náà. Mo sọ fún yín pé ṣe ticket ló rà, ẹ rò pé mò ń ṣe Cheap ticket ló rà.
Dupsy, you don't understand. You don't understand where we are coming
Ẹ jẹ́ àfi Kàrímọ́ lẹ̀, ẹ jẹ́ àgbẹ́kùn ẹ̀, ẹ jẹ́ àgbẹ́kùn ẹ̀, èyí tó sọ yẹn gbé
Irọ́ ni Dupsy. Ó yá, ó yẹ ní sùúrù,
Èwo ló
sẹ́gbẹ̀ẹ́.
ó yẹ ní sùúrù.
jìnnà jù láti UK?
Mr.
Ṣé US àti ṣé US ló jìnnà jù ní àbí Canada?
Dawa, Mr. Dawa, Mr. Dawa, ẹ ní sùúrù. Mr. Dawa, Mr.
Mr. Dawa, Ẹ wò ó fúnra yín.
Dawa, ó yẹ bá wa Google, ẹ ní sùúrù. Mr. Dawa, ẹ Google ticket from London to America.
Ẹ wò ó. Ẹ máa rí mẹ́.
Ẹ lè rí èyí tó máa gba Canada rà láéláé.
Ó máa ń wà. Ó máa ń wà.
Èwo ló máa ṣe ṣẹ̀ṣẹ̀ lọ? Ẹ gbà
Mo ló máa ń wà.
Ṣe airline ticket nìyẹn ló máa ń wà.
Ó máa ń wà. It depends on where he's going in America. Ó máa ń wà dáadáa.
Má má jẹ́ kọ́mọ yín pa mí, ó má ṣàárọ̀.
Ẹ bá lẹ́yìn òwò rí bẹ́ẹ̀ ni ó wà. Iṣẹ́ tí mò ń ṣe ni mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Lágbájá, ẹ play video jà, ẹ jẹ́ gbọ́ kínní, ẹ fi Kàrímọ́, ẹ fi ẹ jẹ́ àfìyẹn lẹ̀.
Kàrímọ́lẹ̀ ẹkún ẹ̀ ní kẹjẹ́ àgbọ́ mọ́lẹ̀.
Mohbad ó yẹ wá pa mí àti Tẹ́mi àti Wùmí àti ìyá Wùmí àtẹ̀yìn tí justice for Mohbad pátápátá, ẹ pa mí, ó yẹ wá pa mí.
Kọ́ la máa pa ìwọ ló máa para ẹ̀.
Àtẹ̀yìn tẹ̀ ń drag mi lọ́wọ́, ẹ bọ́tà kẹ pa mí kẹgbẹ̀mí mi.
Ilé ara ẹ̀ ló máa ti pa ara ẹ̀, kò tó fẹ́ pa ẹ́.
Ẹ bọ́tà kẹ pa mí kẹgbẹ̀mí mi.
Ṣùgbọ́n ẹ rántí o, ẹ rántí pé tẹ bá pa mí, ẹ lè ṣèyá fáwọn ọmọ mi.
Mummy J.
Ẹ lè ṣèyá fáwọn ọmọ mi o.
Mo ṣáà like àwọn nǹkan báyìí.
Ẹ lè ṣèyá fáwọn ọmọ mi.
Ẹ wo, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, can you end this show?
Àdàbí àdàbí tí bá parọ́ nínú gbogbo
Ẹ jọ̀ọ́.
Ẹ ló mọ mi bí ẹ káàárọ̀ ẹ kalẹ̀.
nǹkan tí mo sọ. Tẹ́mi Tẹ́mi platform Tẹ́mi
Mummy J, can you stop, please?
Stop, ẹ má ké, ẹ má ké.
gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Tẹ́mi platform, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Tẹ́mi platform, ẹ parọ́ mọ́ mi, Wúnmi.
Mummy J,
Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń parí, ẹ̀yin tẹ́ ń type ẹ̀yin pé video, you want to see the video. Lágbájá bí kò show video. Oya, start tapping, start tapping. A ti wà ní 352 yìí for a while. Oya, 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 oya.
Ẹnì yẹn má bínú, lágbájá.
Ẹ power tap profusely.
Lágbájá, ẹ má bínú. Ẹ jẹ́ ẹ mú Dupsy Dupsy, ẹ lọ Google ẹ, torí Google lèmi wò yìí o, mi ò dẹ̀ rí bí kankan tó gba Canada, so ẹ lọ Google ẹ, kẹ́ lọ mú airline tó gba Canada.
Oh, fearless Ruby, ẹ fi
Máa fún láwọn ìgbẹ́ tí máa lọ wò ó, mo mọ nǹkan tí mò ń sọ.
Fearless Ruby, ẹ fi ẹ fọ̀rọ̀ yìí lẹ̀ jàre. Lágbájá, continue.
Ẹ jẹ́ àwọn ẹ̀kọ́ ojú ẹ̀.
Air Canada does it.
I know what I'm doing. I know what I'm saying.
Bóyá Canada lọ́lọ́ rà ní ẹjẹ́ àfilẹ̀ ẹ fìyẹn lẹ̀. Wọ́n tó máa ṣẹlẹ̀ nìyẹn, yíyá Canada lọ́ra.
Cheapest ticket ni, I can tell it anywhere, anyhow.
Ìbọn lòun kàwé nígbà tọmọ ẹ̀ ń lọ sí Amẹ́ríkà tó ní kó lọ tó lọ ra yíyá Canada fún dídìrín.
Mo mọ nǹkan tó ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ náà.
Ẹ jẹ́ àgbẹ̀yẹn sẹ́gbẹ̀ẹ́ jọ, ẹ jẹ́ àwọn
Wúnmi ọmọ
Ṣe yín ni o, Mummy J.
Àdàbí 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 tí n bá sọ pé kẹ́ ẹ yá mi
Kò ní tọ́ ti yín àti yín àti ìdílé yín, please. Mummy J, stop paparazzi.
Put anything in my room.
Àdàbí o, àdàbí ọmọ ṣiṣẹ́
Mummy J, tẹ́ bá ríra yín báyìí lọ́la, ṣe máa feel okay?
Mummy J, please, now don't do this.
You know you can, you know you can pass this message later. You can pass this message later.
Don't do this.
Eh?
Please,
Àwọn kan tẹ̀ ń ṣe yìí kò make sense.
Ẹ lè pass ẹ later, ẹ jọ̀ọ́ torí
I don't like
let them screenshot me.
I don't like this.
Mummy J, please. Ẹ jọ̀ọ́, don't
Ó yẹ fi mi sílẹ̀, everybody, ẹ bọ́lẹ̀.
Wèrè ní kò bọ́lẹ̀.
Ẹ̀gbọ́n bí mo ṣe fi ẹ fi mi sílẹ̀. Wùnmí, Wùnmí, jẹ́ kí n sọ kankan fún ẹ. Jẹ́ kí n sọ kankan fún ẹ. Tí n bá bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, Wùnmí, Wùnmí, ò ní rojú rere Ọlọ́run tó máa fi jáde láyé. Àdàbí, àdàbí tí máa sọ pé kò yá mi.
Ọjọ́ lọ́hùn.
Tẹ bá ti fẹ́ jẹ́ kí n pause, ẹ jẹ́ ká eléyìí sìn analysis là ń ṣe sí gbogbo ẹ̀.
Igbákejì bàbá God ni, assistant God.
Assistant àsàrà ìlú lélẹ̀, mo máa kú o. Ẹ má jẹ́
Àṣẹ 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 Jésù wà lẹ́nu ẹ̀. Ọmọ àlè.
Assistant àsàrà ìlú lélẹ̀, assistant angel of death lélẹ̀.
Ẹ ẹ kó lọ Mẹ́kà náà.
Cindy ṣe fẹ́ sọ Cindy tó kọ̀ rọra wọlé wúrẹ́ tó ra ó ra dákẹ́
Ó lọ Mẹ́kà.
Ẹ jẹ́ bá mi sọ fún pé Wùmí ò ní time fún Wùmí ń prepare fún wedding tó fẹ́ ṣe ní Tanzania.
síbẹ̀
Àbí.
Àwa a máa rí ọ̀rọ̀ ẹ̀rọ later.
Wùmí tó bá tiẹ̀ fẹ́ lọ tẹ́lẹ̀, ó better lọ gba visa kó yá lọ kó tún ṣọ̀ kó tún kú dànù.
I swear, I swear down. Kí blood pressure ẹ̀ kó túbọ̀ rise sí dáadáa kó lè ké sí. Wọ́n tẹ́ pé ó máa ké kú ni.
Mr. Sidi tí mú jọ́tà dání tó máa fi wọ́n èpè.
Ó yẹ ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Liam. Wùnmí, tí o bá debunk ọ̀rọ̀ yẹn, tí o bá debunk ọ̀rọ̀ yẹn pé mi ẹ̀ fà sọ fún ẹ pé kò yá mi lówó Liam, tí o bá debunk ọ̀rọ̀ yẹn pé $12,000 ni mo fi ra ticket wọlé tí.
Ẹ ní sùúrù, airline wo ni $12,000? Ẹ jọ torí Ọlọ́run, Ọlọ́run jẹ́ kíkẹ́ yìí dàbí lọ́pọlọ rú náà.
Mr. Dawa, bóyá business class lòun àti màmá ẹ̀ rà àtàwọn ọmọ méjì. Bóyá business class ló rà.
Private jet ló gbé wá.
Ó ra two adults. Ó ra two adults, two child.
Private jet ló gbé wá.
Private jet ló gbé wá àbí kó jẹ́ business class. Even business class gan kò lè ra $12,000.
Ah, ah, kí ló dé?
Torí ọmọ kéékèèké làwọn ọmọ ọwọ́ ẹ̀.
No, ó lè ra o, business class ó lè tó yẹn o, àti kódà pé wọ́n wè ló lóun rà o.
Ẹ jẹ́ àgbẹ̀ sórí business class fún tòun náà máa jáde sá ní business class lòun rà.
Kí ló gbé business class fún?
Ẹ kò sọ bẹ́ẹ̀, kí ló wá kà wá?
Ṣóun lọ́kọ ẹ̀ kú ni?
Kí ló wá kà wá?
Kí ló gbé business class fún ká ránṣẹ́?
Kò bá lọ́wọ́ first class kò kàn wá.
Ẹ ní sùúrù, ṣé owó tó kó fún lẹ́ẹ̀mejì ló fi ra 12,000 àbí wèrè ló jọ? Ṣèbó lọ́kọ̀ yóò kó owó yẹn Nàìjíríà ní kò ṣe owó àjọ ló gbà.
Pẹ̀lú gbogbo àjọ tó gbà.
Ó lóun tún lọ kó gbogbo savings òun sẹ́yìn ògbóngbà tó lóun lọ kó gbogbo savings.
Nonsense.
Savings wèrè wo ló ní?
Ó ti gbàgbé 5 lòun gbà.
Wèrè lóun gbalé fàbúrò tí ẹ dúró ná, ẹ dúró ná. Olórí gbalé fàbúrò ẹ, ó ra ó sanwó oṣù 3, wèrè dẹ̀ sọ pé $100 ló wà lọ́wọ́ ẹ̀ tó fi kúrò níbi tó wà. Oníṣẹ́ ní ewèrè ló jọ.
Ẹ tí wàá gbọ́ná, ó tún wá sọ yìí pé kí Wùmí jáde kó declaim pé òun kọ́ òun kí ló ṣe sọ́nà.
Màmá dá lóhùn.
Ẹ̀hẹ́n, mi wá fẹ́ sọ sí pé nígbà tí Wùmí jáde lọ́jọ́ kìíní àná tó ṣe disclaimer pé wọ́n ló pamọ́ kọ òun, ó ń ké o, ó ní irọ́ ni oníwà tó fi jáde o. Ó tún wá ní kó jáde sí kó tún wá ṣe disclaimer pé kìíní kan kìíní kan, ọmọ àlè ní ẹsẹ̀ Kàrímọ́, ọmọ àlè ní ẹ. Ó mọ tó máa ń sọ kàn máa ń dá ó kàn máa ń lanú máa ń pàdé ní òun ronú kó tó sọ̀rọ̀.
First lady, warn yourself. Ó ní pé ká If Sister Temi adopt Karimo, I'm going to disown Sister Temi.
Ọpọlọ ò ṣiṣẹ́.
Ìta tó nìkan tẹ̀ tí wá yarí lọ́wọ́ tó wà.
Díbọ́ǹkì gbogbo ọ̀rọ̀ tó ń pa mọ́ mi tó ń dẹ̀ ṣe continue tó ń parọ́ yẹn mọ́ mi. Wùmí, tí n bá bá ọ̀rọ̀ yìí lọ, tí n bá bá ọ̀rọ̀ justice for Mohbad yìí lọ, òkú mi ò ní dáríjì ẹ̀.
Tó bá fi jí ká ti gbọ́ pé ó ti kú.
Wèrè òkú ẹ̀ bá òkú ẹ̀ tó ti ṣẹlẹ́yà.
Tílẹ̀ bá máa fi mọ́ l'Amẹ́ríkà ká ti gbọ́ pé Kàrímọ́ ti kú o. Tó bá kú, ọ̀ní fiẹ́lẹ̀ lọ́rùn sẹ̀. Ó láti kú ni o.
Òkú ẹ̀ òkú ẹ̀ kẹ̀ òkú ẹ̀ tí ò wúlò.
Ajá ni mo mọ̀ kó máa ń jókòó. Ajá gan máa sáré fókù ẹ̀.
Wèrè òkú ẹ̀ tí ò wúlò, ajá ló máa ju òkú ẹ̀, wèrè.
Ajá ò lè jẹ́ àbá ajá gan máa sá kúrò.
Bẹ̀rẹ̀ àná máa kó má máa lọ da ẹ́ńjẹ́, máa lọ da kíní sí ni máa kí ló ń dà sókù mass burial ló máa ṣe fún ẹ.
Ṣé ẹ mọ̀ pé ẹran Ògún ni ajá ni?
Ajá ṣe máa jòògùn, ọṣẹ ṣe máa jòògùn, ẹ tún fẹ́ fún ajá ń poison, ẹ tún fẹ́ fún ajá ń poison.
Ọ̀rẹ́ Ògún dẹ̀ ni Kàrímọ́.
Ṣọ́bí mi Fearless, ọ̀kadà phosphate ló máa dá sókun ẹ̀. Olóṣì.
Wọ́n máa lọ da kẹ́míkà sí ẹni tó wà gbọ́dọ̀ sí ẹ nítorí pé poison ló máa jẹ́ fún ará Amẹ́ríkà, wọn gbọ́dọ̀ sí ẹ. Tó máa da kẹ́míkà sí ẹni tó máa wú ẹ dànù sígbó, ọmọ àlè. Ọ̀ lè ju ẹ sómi gan tó rẹ́jà máa tún jẹja nù bẹ̀. Gbogbo àgbáyé dẹ̀ lẹ́jà máa ń wá. Tó máa da kẹ́míkà sí ẹni tó máa sún ẹ dànù. Ọmọ àlè.
Tí òkú mi kò ní dáríjì ẹ̀.
Kò náìsí o, ẹni ọba tún rògbò ẹ̀ lójú òun wá ní lára.
Tí n bá bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Tí n bá bá lọ, ò ní jèrè Wùmí, ò ní jèrè Súnkànmí, gbogbo ọmọ ọmọ tó bá bí fún ẹ ò ní jèrè wọn. Mi ní sọ jù yẹn lọ o.
Can you imagine how evil you are?
Mi ní
Ìwọ ni assistant Jibril.
How evil, how evil you are. Orúkọ tó ń sọ jáde lẹ́nu.
Jáde lẹ́nu.
Pẹ̀lú òun sọ̀rọ̀.
Ìwọ nìyẹn ò ní ìwọ lọ jèrè nínú ẹbí yín. Ìyá yẹn ti jèrè àwọn ọmọ méjì tó kù àtàwọn ọmọ ọmọ tó kù, ìwọ nìkan ló ń lọ jèrè. Tó kò tẹ̀ sí kan tí ìyá yẹn fẹ́ fi ẹ́ ṣe mọ́.
Ó ti wá
Bó fẹ́ kọ́ ká ní kò tó kọ́ tó fẹ́ fi ẹ́ ṣe mọ́.
sọ kíní yẹn
Kò sún síwájú.
You are just too evil,
Ó ti yọ kúrò nínú àwọn ọmọ tó bí tó bí. Kí ló kàn yọ níyà pé kò tún ní jèrè ọmọ?
You are too evil.
Ìwọ náà jèrè náà. Àwọn TikTok person tó kó sẹ́gbẹ̀ẹ́ àwọn yẹn ti jèrè, ó ti tán.
Ó lóun kì í ṣàwọn òun làwọn.
Ṣé ìyá ẹ̀ sọ fún pé òun sì kà mọ́ ọmọ ni?
Kò yé mi.
Ìyá ẹ̀ ò kà ẹ́ mọ́ ọmọ mọ́ náà. Ìyá ẹ̀ gan àwọn abiyamọ ayé dì sóun ẹ̀. Ìyá ẹ̀ gan dì sóun ẹ̀. Ó kára ẹ̀ mọ́ ọmọ.
Ah, ìyá níyà máa jẹ́, kò lè lóhùn kò lè ní kò sọmọ òun. Ìyá níyà máa jẹ́ lọ́jọ́kọ́jọ́.
Ẹ wo ọmọ tó bá ní pé ọmọ yìí má parẹ́, ọmọ yìí má parẹ́, ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí, tó bá yá àyàn ọmọ yìí má parẹ́.
Àwọn ìmọ̀lẹ̀ pa mí. Ó tán.
Ah, ah. Àìmọye àwọn ọmọ tí ìyá ti dì sóun.
Human feelings náà
Ta ló lọmọ òṣì?
Kéèyàn má bímọ gan, ṣé kò better kéèyàn bí Kàrímọ́ sáyé?
Àkókò òbí sọ̀ṣẹ̀ rádaràdà.
Ó sọ̀ṣẹ̀ yẹ rádaràdà.
Woman feeling
Ẹ káàárọ̀.
Woman feeling.
Àárọ̀.
Ẹ káàárọ̀ jàre ìyá mi.
Ẹ kú ètò.
Ẹ káàárọ̀, grandma, ẹ káàárọ̀ mà.
Káàárọ̀ ìdíyà.
Yes ma, ẹ ra mà.
Woman's feelings. Good morning.
Ọmọ ìlú sì, ẹ fi mí lẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Kàrímọ́ là ń ṣe lọ́wọ́, Kàrímọ́ ẹlẹ́kùn gbére.
Ó ga, ó ga, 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 ga.
Ó sunkún sábẹ́, ó sunkún sí gbogbo Nàìjíríà, sunkún sí gbogbo Amẹ́ríkà. Ẹ wá gbọ́ bò òṣì tó ń sunkún kiri, ta ló gbẹ̀rí lọ́wọ́ ìgbére Kàrímọ́ o?
A need àti ẹ̀ need a need ìròyìn yẹn.
Ẹ máa gbọ́ Wèrè ni mo ti sọ fún yín bí mọ́kú tó pa Mohbad, ṣe bó ló mọ́kú tó pa Mohbad ni, ṣe bó ní ó ti ṣubú ni, ṣe bó ní kí River Jordan kí River Jordan wájú kó wá kó wá pé ẹ ò rélì sínú ilé kan bí tó ti ti Mohbad mọ́lẹ̀.
Ọ̀rẹ́ mi, Ọ̀rẹ́ mi fine, ọ̀rẹ́ mi ṣe fine girl.
Jordan padà, Jordan láti jáde wá padà kó sọ pé àlóòótọ́ mọ́mì mi rí i pé ọmọ ìgbà tí Mohbad tó forí la rélì tó fi kú o.
Ìwọ náà ní
Ìwọ náà wọ́n Tó ti pa.
Jordan láti jáde padà o.
Ó láti jáde padà.
Ìyẹn náà ní Ìyẹn náà ní the in Mabu house Mabu oko Mohbad ní Mabu ọmọ àlè.
Ká tó lè believe pé kò mọ̀ nípa ẹ̀. Eh. Játijàti.
Ọmọ ọlọ́mọ kí ni ẹ mọ̀? Ó tún kọ́ ọmọ ní irọ́, ó tún kọ́ ọmọ kékeré ní irọ́ tó tún parọ́.
Wọ́n ń kéke gbére kiri gbére.
Kọ́ ọmọ máa parọ́.
Ṣáà túbọ̀ sunkún sí àwa ní ìdomi ojú ẹ̀.
Èèyàn tí wà Olórí aláyédè.
Ìyẹn lọ ẹ tẹra mọ́.
Ẹ̀yin comment section na no go
It's okay to break down. Let me break down. I will break down and I will start again.
You won't break down, you will break finish.
Ó bá break down, máa start.
I will break down.
Kò síbi tó ti fẹ́ start.
Ìwọ tó ìwọ tó máa break in pieces.
Tó bá ti break down, tó bá ti break down, ó break down, ó fọ́ pátápátá tó lè rí ẹ tó ṣàmọ́ ní tó fẹ́ start again. Ó gbọ́, ó ti break down, ó ti break to pieces.
Ẹ má bínú, ẹ̀fọn yẹn tó fẹ́ yaṣọ mọ́ rẹ̀ lọ, mo rò bó fẹ́ ya ni. Akeem kò ní dá kò ní dá fún ẹ bó ṣe ní kó
Ò ṣe é ya ni aṣọ yẹn ò ṣe é ya ni aṣọ yẹn
Ó sì máa yá, ó sì máa yá, ẹ má worry.
má yaṣọ bó ṣe ní kó stop kò ní dá fún ẹ.
Ó sì máa yá.
Ṣé èmi ò rí gbogbo bẹ̀ yẹn.
Akeem ló ní kó stop.
Ó sì ń bá a bọ̀ lọ́wọ́ ni.
Ó yá aṣọ yẹn tíṣẹ́ tiẹ̀ tí kì í kò ṣe é ya ni.
Adé, let me reply there.
Ó dẹ̀ sì máa yá, ó sì máa wọ̀ ìtọ́fẹ́lẹ́ tó máa tó máa yá
Ó sì máa yá.
Máa fi owó ọjà ní ọmọ òṣì.
Sure.
Ipò ò ní yá yẹn lórí ìkànnì tá a wà yìí gbàgbé ó máa yá.
First lady, why you say you no want Karimo to kpai?
First lady, you don't want her to kpai.
Why? No be say you wan kpai.
Ọ̀bọ ló máa para ẹ̀.
Na you say you wan kpai, na me you wan kpai, make kpai, make we know how many people remain.
First lady,
Why you go kpai?
Kàrímọ́
because say make you no kpai, shey na your own kpai?
Eh, na you get the kpai.
Kàrímọ́ gbọ́dọ̀ kàn sọ bẹ́ẹ̀ ni ṣé tó tí Kàrímọ́ bá rí ikú á dúró ni.
If she even kpai, we go rest.
Ṣé tó bá rí ikú á máa dúró ni?
Àbí?
Irin tútù tó lò nílé yẹn ni kó bá mọ̀ pé òun fẹ́ kú.
First lady, if you me, and all of us no stand for Wunmi.
Irin tútù yẹn ni kó gbé sí ọ̀fun ẹ̀ kó yìí fún ẹ̀ kó dẹ̀ kú lẹ́ẹ̀kan náà.
This way wan make the girl kpai na. Olòṣì.
Àní àní Lánàá Kàrímọ́ dẹ̀ dé láti ibi iṣẹ́ ní 3 a.m.
Tọ́wọ́ kí lóò máa gbé irin tútù jáde ìyẹn kankan la ń wètí kó gbé jáde báyìí.
òru táìmù ó tún kọ̀bẹ̀ sí náà 3 a.m. Àwọn ọmọ ẹ̀ dẹ̀ tún ó jí ọmọ Jordan yẹn lójú oorun Ó jí ọmọ yẹn lójú oorun ni.
Jẹ́ àwọn yẹn sílẹ̀. Ìyẹn ní something is báwo lọmọ yẹn ṣe sọ́nà something ní í ṣe kinní kan. Ìyẹn wá wá sọ pé
Something is
Àbíkẹ́ ní kò sí banana Àbíkẹ́ ló ní kò sí banana lé mọ̀ yẹn fẹ́ jẹ banana ń tiẹ̀.
Jordan ló ń ṣe kinní yẹn. Láago 3 òru.
Lọ gbé bọ́tù.
Ìyẹn ti fún lọ́rọ̀ máa nìyẹn ń tiẹ̀, ìyẹn lè jẹ lé.
Nígbà tó fún ọmọ lóúnjẹ fún ọ lóúnjẹ gidi
Orí ló ń jẹ sí.
Nígbà tí ò ní fún wọn lóúnjẹ gidi jẹ.
Má blame ẹ̀ náà. Àgbà tí kun bàtà bàbá rí gbẹ̀yìn tán, ṣé ọmọ ò ní èmi
Bàbá ti jẹ gbogbo oúnjẹ lé tán, kò fáwọn ọmọ jẹ.
Ẹ̀rí pé Àbíkẹ́ gan ti ń forí, ó ti forí jọ bàbá ẹ̀ bíi ti ìjàpá. Ìjàpá.
Ẹ ṣàánú ajé.
Ẹ power tap o, ẹ power tap o.
Ẹ tap, ẹ tap, ẹ tap o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn dùn o.
Tẹ́mí Tẹ́mí táyé bá jáyé ò ní sórí.
Good at. He said they don't want to àti focus.
Ẹnu òṣì.
Kàrímọ́, irọ́ ló pa. Tèmi ti ṣoríire jù ẹ́ lọ. Wọ́n tó wà l'Amẹ́ríkà. Wèrè ti wọ̀lú o. Ó ti fẹ́ jájá o, ẹ má jò ó jájá o.
Ẹ máa ya fọ́tò yẹn ká gbé sórí TikTok o.
Ayé ọmọ ìjà, ìkúnlẹ̀ abiyamọ o. Ìkúnlẹ̀ abiyamọ o.
Ó mà ṣe o.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Ó mà ṣe o.
Ó mà ṣe o.
Tàbí màmá ti ya wèrè sórí TikTok o.
Ẹ má wọ ọmọ yìí
Ó mà ṣe o.
Ó mà ṣe o.
Ẹ má wọ ọmọ yìí níran. Mr. Dawa, ẹ bá wa dá padà díẹ̀.
Ẹ dá padà, ẹ dá padà, ẹ dá padà.
Ìdá ìkúnlẹ̀
Àfìgbà tí Kàrímọ́ yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn. Ah, ó mà ṣe o.
Ó mà ṣe o.
Ah, ayé o.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Ah, ìyá ọmọ ìdá ayé yé.
Ọkọ ọmọdé ìjà ló ti lóun ò ní
Ẹ dábẹ̀ yẹn padà, ẹ dábẹ̀ yẹn padà. Ẹ dábẹ̀ yẹn padà bàbá.
Ó lóun ò ní ìyá bàbá. Ọkọ ọmọ yìí dáa.
Ok, kò ní ìyá kò ní bàbá.
Ah,
Kò lẹ́bí.
Ọkọ ọmọ yìí dáa. Àwọn ọmọ ọmọbìnrin yìí dáa.
Bàbá ọmọ ìdá, ọkọ ẹ̀dá Àwọn ọmọ ẹ̀dá. Ẹ má wò níran.
Àwọn ọmọ ẹ̀dá, àwọn ọmọ ìyá ìdá.
Yé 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 yé.
Ìjọba Amẹ́ríkà ẹ wá gbé lọ patient yín ni.
Dada wa ó yá ó yá ó yá. Ah,
Patient yín ni.
Èèyàn sọ pé òun fẹ́ kú, ṣé ẹ fẹ́ fast forward kú fún ni gbégbé wéwé èèyàn.
Ẹ wo ẹ wo ẹ wo comment latest.
Àmọ́ ọ̀nà ẹ̀ sílẹ̀ ni. Ẹ má bínú.
À ń ṣèdárò ẹ̀ lẹ́nu.
Latest ó ní no be Karimo be this.
No be no be Gudus àbí Gadus be this.
Àti gbogbo àwọn tó kú comment section gan kò ráyè títí wọn lánàá.
Àwọn tó sùn nígbà tó ṣiṣẹ́ yẹn, gbogbo ọlọ́ba rí iṣẹ́ tó ṣe.
Kò tiẹ̀ rí comment lọ́wọ́ tá a wà yìí.
Torí o. Nígbà tó ní this love and welcome wèrè sáré dáhùn rẹ̀.
Ah, ojú ti
Why do you touch it?
Má pa mí, ọkọ mi náà ní
Kò sí nǹkan tó máa ṣe yín.
Mo ti sọ fún yín pé mi ì mọ̀ ọ́ pa ẹ̀.
Kò sí nǹkan kan tó máa ṣe yín.
Ìmọ̀ ń pẹ́.
Go explain tire.
Ìmọ̀ ń pẹ́.
Ẹ̀jẹ̀ mi máa wà lọ́rùn yìí o. Ẹ̀jẹ̀ mi máa wà lọ́rùn yìí.
Tó bá wà lọ́rùn wọn, àá fọ́ dànù.
Bọ́ tó sọ pé ó mọ̀ ń pa ẹ̀ ńgbà yẹn náà.
Àá fọ́ pàtọ́ṣẹ fọ́ dànù.
Àfi bleach àtọ̀ṣe fún
Ó sọ pé ó gbóòótọ́ dání ńgbà yẹn.
Lọ́wọ́ ẹgbà wọ́n o. Àríwá ti yá wèrè. Ìjọba Amẹ́ríkà ẹ wá gbé Kàrímọ́ o.
Yé yé yé, ẹ gbà wá Àrímọ́ ti fẹ́ wọjà, ẹ gbà wá o.
Wá gbọ́mọ yìí o.
Yé, ọkọ ọmọ yìí dá, bàbá ẹ̀dá.
Ah, Kàrímọ́ padà jájà o.
Bàbá ọmọ yìí dá. Yé.
Kò ní bàbá, kò ní ìyá, ọkọ ló ní ọkọ àtàwọn ọmọ ló ní.
Ọkọ ẹ̀dá ó yẹ wà ń bẹ̀ tó yàwó ẹja síta bí ẹyẹ.
Akeem o máa ṣe yan.
Ó mà ṣe o.
Ó sì ń wọ ọmọ yìí, ó ti fẹ́ jájà.
Ó mà ṣe o.
Ṣé bó ṣe máa máa wò ó ràn rèé? Ah, Akeem kò dáa.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ mọ̀ kán tó tún pa mí lẹ́rìí tó sọ. Ó ní ṣe tọkọ mi bá fẹ́ yàwó mi. Àbí yẹn ti lọ fẹ́ yàwó mi ni?
Akeem, congratulations in advance o.
Àbí yẹn ti fẹ́ yàwó mi ni?
Akeem, I'm happy for you o.
Nítorí ó fẹ́ rí bí ọ̀rọ̀ yẹn tẹ̀ méjì.
Wèrè ọmọ kò ṣe é gbà.
Bẹ́ẹ̀ni tọkọ ọmọ lọ fẹ́ yàwó mi. Ṣáwọn ẹ̀wọ̀n ìyàwó yẹn ló máa tọ́jú àwọn ọmọ.
Ọkùnrin ní breaking point, ẹ fi sílẹ̀, má pa mí.
Ọ̀ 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 mà ṣe.
Ẹ má pa mí, ọkọ mi náà ní
Kò sí nǹkan tó máa ṣe yín.
Ìmọ̀ ìyá ìyá.
Mo ti sọ fún yín pé mi ì mọ̀ ọ́ pa ẹ̀.
Ó pa ẹ̀. Go explain tire. No evidence.
Ẹ̀jẹ̀ mi máa wà lọ́rùn yìí o. Ẹ̀jẹ̀ mi á wà
Irọ́ ló pa.
Àwọn ajá lámẹ̀jẹ.
A máa lo bleach, a fi máa fọ̀ dànù. Ẹ̀jẹ̀ burúkú nìyẹn, ẹ̀jẹ̀ oṣù. Ẹ̀jẹ̀ burúkú gbọ́dọ̀ ta sí wa lára. Yé, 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 yé. Ó ti ń lọ o, ó ti ń wọjà lọ o. Ah, ó ti fẹ́ wọjà o, ó tún ti fẹ́ wọjà, ó tún ti zẹ̀ o. Ó tún ti zẹ̀ o, Kàrímọ́ ti fẹ́ jájà, sísá tèmi ẹ̀dẹ̀ máa wọ̀ ọmọ yìí ẹjọ́.
Ó ti fẹ́ jájà o.
Ṣàtẹ́mì.
Ẹ má jẹ ojú ẹ ṣàánú ẹ, ẹ mú, ẹ mú, ẹ mú.
Ẹ mú
Ó ń pẹ́ kó tó já dànù kí mọ́tò gbà.
Ẹ fún ládírẹ́sì
Ó ń pẹ́ kó tó já títí tí kí mọ́tò gbà dànù.
Wèrè oṣù lóde táyà. Wèrè
Àbísọ̀tì wọ́n ní mo fẹ́ fún Sister Temi báyìí. Wọ́n sùn lánàá, wọ́n jí, wọ́n sọ pé àwọn lọ hug ẹ̀ Kàrímọ́. Tẹ bá jí léèní, tẹ bá ní ẹ lọ jàmàlà. Ṣé wọn pé àdá ni mo ní kẹ́ fi sùn? Àdá ni mo ní kẹ́ fi sùn. Tẹ bá jí léèní kẹ́ ní ẹ lọ jàmàlà, wàláhì a máa nà yín platform yẹn.
In fact, a máa dáná sun ni.
Ẹ kà á tún gbọ́ lẹ́ẹ̀kan.
Sílẹ̀. Ọkùnrin ní breaking point, ẹ fi sílẹ̀, má pa mí. Ẹ má pa mí, ọkọ mi
Ẹ má pa Kàrímọ́.
Mo ti sọ fún yín pé mi ì mọ̀ ọ́ pa ẹ̀.
Kò sí nǹkan kan tó máa
Ìmọ̀ ń pẹ́.
Ẹ pa
Mi ì mọ̀ ọ́ pa ẹ̀.
Ẹbí jẹ́ ẹjọ́ ẹ̀pá láìpẹ́.
Ẹ pa.
Tó tiẹ̀ lè sọ pé ò mọ̀ ń pẹ̀.
Ẹ̀jẹ̀ mi yìí o. Ẹ̀jẹ̀ mi Ẹ bá pa mí o.
Nǹkan tó fẹ́ ṣe yín.
Débi Débi dáyé bá jáyé ò ní sórí.
Iṣẹ́ èdè tó wà ayélujára àti focus.
Yá yá yá.
Ṣé sí ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́.
119, ẹ pé 111 kó wá gbé Kàrímọ́ o.
Ọlọ́run jẹ́ kọ́mọ yìí pa mí. Ẹ wá, àti gbọ́ lẹ́ẹ̀kan, àti gbọ́ lẹ́ẹ̀kan, àti gbọ́ without interruption. Nísìnyí a fi ń ṣe tiwa ni. We are using this one to catch our own cruise. Mo lè sọ ibi tó.
Ẹ jẹ́ àfi cash cruise sí. Ẹ jẹ́ à cash cruise, ó yá, ó ṣe láwájá ní sẹ́ẹ̀.
Lẹ́kì sọ wípé aṣọ yẹn strong, ó pé ó strong ju relationship wọn lọ.
Ok, wọ́n náà wọ́n rí sọ. Lágbájá náà wọ́n
Níbo la tún já sí? Yeah. Fíìmù The mouth.
Mi mọ̀ ń pa ẹ̀.
Mummy J, ẹ jọ̀ọ́, ẹ pa live yìí.
Ẹ Ẹ̀jẹ̀ mi máa wà lọ́rùn yìí o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀jẹ̀ mi á wà lọ́rùn yìí tẹ́ bá pa mí o. Tẹ́mi Tẹ́mi táyé bá jáyé ò ní ṣoríire.
Good at. Ibi sẹ́ẹ̀dẹ̀ tó wà ayélujára àti focus.
Tẹ́mi
I'm trying
Tẹ́mi táyé bá jáyé ò ní
Please don't do that.
Ọlọ́run, ìwọ Ọlọ́run.
Tẹ́mi ò ní Mo fi platform ẹ̀, o fi parọ́
Daddy J.
Mummy J.
mo fi platform ẹ̀, o fi parọ́ fún mi. O fi parọ́ mọ́ mi.
Mummy J. Mummy J, ẹ tiẹ̀ wọlé àtàwà pẹ̀lú yín.
Ọ̀gá ó sọ pé ẹ̀jẹ̀ wa máa wà lórí. Irọ́ ni, duvet la máa fi nu ẹ̀jẹ̀, duvet la máa fi nu.
White á wá di Kampala.
Duvet la máa.
Duvet white yẹn á wá di Kampala, bó ṣe máa jẹ́ gan nìyẹn.
Bẹ́ẹ̀ni. Olóòmọ̀ ń pa ẹ̀. Ìwọ tó sọ pé réèlì lọ́ọ́ ti mọ́ lọ́fọ̀rùn ẹ̀ kan, ó mọ̀ ń pa ẹ̀ o. Ah, ah.
Máa lè tiẹ̀ ní àṣepọ̀ lè sọ pé òun mọ̀ ń pa ẹ̀.
Ọmọ ẹ̀ gan tún jẹ́rìí sí i.
Ah, ee, ó yà mí lẹ́nu o.
Ọmọ ẹ jẹ́rìí sí i.
Ẹ̀jẹ̀ kọ́kọ́ ò ní wà lórí wa.
Wá ló mọ̀ ń pa ẹ̀. Ó mọ̀ ń pa ẹ̀ fa.
Koríko ẹ̀jẹ̀, koríko ẹ̀jẹ̀, duvet.
Ǹjẹ́ rádaràda wo ló wà lọ́rùn ta ni?
Ẹjọ́ torí Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tí mo Gbogbo ẹ̀yin tí mo Tí ayé bá jáyé, ẹ máa máa mọ̀ ní
Mummy J, I cover you with the blood of Jesus. Can you please stop this?
Ọlọ́kọ ẹ wà náà.
Please stop.
Ìtura kó dé bá yín lórúkọ Jésù. Ìtura kó dé bá yín lórúkọ Jésù. Ìfọ̀kànbalẹ̀ kó dé bá yín lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ ní bínú, mo fẹ́ wà sarcastic báyìí o. Ẹ̀yin tẹ́ wá ń gbàdúrà pé ẹ̀jẹ̀ Jésù ṣe kíni kan, ṣé ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ Jésù kì í wà níbi tó gùn wà ní?
Oh. Èmi ó yẹ wọn ò mèdè fọ, ó yẹ kó fèdè fọ pàápàá.
Ẹ wá ń pe ẹ̀jẹ̀ Jésù síbẹ̀, orí yín ti dàrú.
Àwọn rádaràda.
Ẹ lè sọ pé ẹ̀jẹ̀ ajá.
Abẹ́jẹ́ ògún.
Mr. Dawa.
Ẹ̀jẹ̀ ògún onírè ọkọ rẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù gan ni rárá, mi ò wá, mi ò wá bí.
Ẹ̀jẹ̀ Jésù ń yà síbi rádaràda. Nonsense.
Ẹ ní bínú ni o, a ti play ẹ̀tàn tẹ́lẹ̀ o, so a kò fi àwọn answer àwọn káàdì close tiwa ni o, so ẹ ní bínú, a sì máa play ẹ̀ díẹ̀ díẹ̀ lọ nìyẹn.
Ẹ ní ṣòro Adé jẹ́ kí n bá wọn fà. Adé jẹ́ kí n bá wọn fà ṣọ́fẹ̀ pa mi.
Daddy J,
Daddy J, ẹ jọ̀ọ́,
Ṣé kò yẹ kọ́kọ́ ẹ gba fóònù lọ́wọ́ ẹ̀? Adéjẹ́ bá wọn fà.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run kó yíká.
Ẹ bá pa live yẹn jọ.
Ọkọ òṣì.
Ẹ lọ sùn. Please, It's enough.
Tó ẹjọ́. Ẹ
I cover you with the blood of Jesus.
Kámẹ́rà ẹjọ́.
Ọkọ ẹ fẹ́ kó ṣe ẹlẹ́yà dáadáa sí ni.
Mi ò fẹ́. Ẹ bá máa pa mí kẹ́ pa mí.
Kò sí nǹkan tó máa ṣe yín.
Lórúkọ Jésù
Don't die.
Ẹni ẹlẹ́ni ò ní ṣèyà fún ẹ.
Ìkà ni yín, ìkàlẹ̀ yẹn ọmọ Nàìjíríà,
You allow them to win you.
Ò ní ṣèyà fáwọn ọmọ ẹ. Ẹni ẹlẹ́ni ò ní ṣe bàbá fáwọn ọmọ ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìkà ni yín, ìkà ni yín, ilẹ̀
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ti get over kíní yìí tẹ́lẹ̀.
Ìparọ́
Okay.
Please, if you can help
Titi, you are very right. Her followers left her, so this is a show of a display of emotional blackmail.
Exactly.
He wants more people to like, oh, wow, have sympathy. Look at me. I have no one around me. I want new people. That is exactly what she's doing. But we don't fall for such. No be person we know.
No,
yourself, don't come live for now.
Kọ́ má believe ẹ.
Mummy J, you have people behind you. Àwọn èèyàn wà Ẹ àwọn èèyàn wà pẹ̀lú
Fi wọ́n lè kọ́ má believe ẹ. Pa kámẹ́rà.
Ẹ lọ́lọ́run. Ó dá tó bá jẹ́ mi ní nọ́ọ̀sì.
Ẹ lọ́lọ́run tó bá ti lọ́lọ́run lóhun
Tó bá jẹ́
It's okay, it's okay. You have already said it. Leave it.
Kí ṣọ́kú máwọn tó mímí lójú. Tó bá jẹ́ pé mi ní nọ́ọ̀sì yẹn tó gún abẹ́rẹ́ yẹn.
Omalade, you are so right. You are so right. They are concerned about her kids. Say one is 2, one is 3 or 4 years old. How old is Liam? If she can be opening her mouth to curse Liam and she's not thinking about the welfare of another kid, why then are they concerned about? They are the evil people surrounding her. Wallahi, they are very evil. These people commenting, oh, kíní kan ẹ máa rántí àwọn ọmọ yín, àwọn ọmọ kíní kan. Ṣé Wùmí ò ṣèyàn àbí Liam ò kí ń ṣọmọ?
Àbí tí n bá wà nílé mo bá
Adawa, they are there yesterday. Ẹ stop ẹ̀ náà. Ẹ stop ẹ̀ náà.
Stop it. Those people are there yesterday when she was saying that Liam with the trailer máa pa Liam. They are there. They did not stop her. The only one lady said, "Stop all this." The other lady drop off. But the other, they are there. They didn't tell us that what are you saying that keep but they drop like or no. But they sat down there.
Mọ̀mí Abistouch, president sì play ìkan fún wa tó jẹ́ pé ó kúrò ní show yìí, ó lọ síbòmíì, ó lọ ń sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n wá sọ pé ṣé ó ti kọ will ẹ̀ sílẹ̀.
Can you imagine? Hey.
They are just they are just
No, kò ṣòun ló lọ síbi bẹ̀, kò ṣòun ló lọ síbi bẹ̀.
Àwọn ìkà.
Èwo ló lọ síbẹ̀?
Àwọn tó ń bẹ lórí platform ẹ̀ ló lọ síbi bẹ̀. Lọ́ lọ fi ṣe yẹ̀yẹ́.
Wọ́n lọ fi ṣẹlẹ́yà ń bẹ̀.
Wọ́n lọ fi ṣe yẹ̀yẹ́.
Tó ń bẹ yẹn náà ni wọ́n tún wá ń lọ, wọ́n tún sọ̀rọ̀ ẹ̀yìn pé ẹ rí nǹkan báyìí báyìí ló ń ṣe. So they are so evil. They are not telling her the truth. They are just there pé she has something to tell us concerning what happened in the house. It's not like they love her. They don't love her. They are evil-minded people, and they breeded her to this. They wọ́n ṣe pé ìwọ ṣòro pé wèrè ẹ báyìí, a máa fi epo, a máa da epo yẹn sórí ẹ pé kí wèrè ẹ kó expand dáadáa, kó conk dáadáa. Look at what they now made of her. Ọ̀rọ̀ tó wá fi lọ́ọ́ ṣe yẹ̀yẹ́ in another platform.
Kí ló fẹ́ kí n ṣe? Kí ló dé? Oore ni mo ṣe.
Ta ló tún sọ pé òun ni nurse paparazzi? Ta ló tún sọ pé òun ni nurse? Kí ló tún ṣẹlẹ̀?
Please, please.
Jọ̀ọ́, torí Ọlọ́run. Ó yá.
Please stop this, abeg.
Paparazzi, don't say anything now. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, kí nǹkan kan má sọ kankan. Ẹ mọ́mí jẹ́, nítorí Ọlọ́run, jẹ́ kó tó síbẹ̀. Fi wọ́n lẹ̀. Ṣebí tó bá jẹ́ pé wọ́n ló ṣe, ó kú ọkọ Ọlọ́run náà. Fi wọ́n sílẹ̀, that is alright. Nítorí Ọlọ́run, jọ̀ọ́, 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 nítorí Ọlọ́run. Àló ti tó. Ah, ó ti tó, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́, jọ̀ọ́. Mo ṣe ń jí ni mo tún ní kí n ṣí fóònù wò, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Mo ti lọ ẹ́.
Mo ti Èmi náà ti sùn, mo ti sùn.
Ó tún ké.
Nítorí Ọlọ́run, jọ̀ọ́, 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 jọ̀ọ́.
But seriously speaking, ọ̀rọ̀ yóò dùn Karimo, Ọlọ́run kò dùn. O kò sí pé òun ya aṣọ yẹn, aṣọ yẹn ò wá ya. There are other things tó yẹ kó ṣe everybody máa mọ̀ pé ó ká ẹ lára. Sórí irun tó ṣẹ̀ṣẹ̀ dín, wàá kọ́ mú bẹ́ẹ̀ bí scissors àbọ̀ ọ̀bẹ tó gbé sórí náà yẹn, wàá wá gé ṣíàùn. A máa mọ̀ pọ́rọ̀ yẹn ká ẹ lára. Gbogbo èyí tó ń try láti ya aṣọ yẹn, irọ́ ni. Ó mọ̀ pé ò lè ya aṣọ yẹn, ó mọ̀ bẹ́ẹ̀ ṣá. Because you can't risk how much you paid for the shirt. Kò bá jẹ́ aṣọ $5, a mọ̀ wípé o ò lè yá because a mọ̀ nǹkan tó ṣe kó tó rí owó ticket. A mọ̀ nǹkan tó ṣe kó tó rówó tí ò lè ya aṣọ yẹn, sàkámàǹjẹ ni. Tó bá ká ẹ lára, ọ̀bẹ tó gbé sórí náà yẹn, wàá mú dání báyìí, wàá fi gé irun orí ẹ̀, wàá fi gé Ghana weaving tó ṣe sórí ìyẹn ni máa fi mọ̀ pé.
Dáadáa wà kùbánà ọrùn ẹ̀ ni ò jẹ́ kó ráṣọ yẹn ya o. Ó ń ro ti kùbánì pé ah Kùbánì yẹn ó wọ́n o, má jẹ́ kí n yá.
Ẹ má pè é ní kùbánì wèrè wo. Wá ṣe kínní, ẹni kó mú ọ̀bẹ, ẹni kó mú ọ̀bẹ kó fi gbá.
Ẹni tẹ́ pé ká ló ka lára, ó yẹ kó fa kùbánì já ni.
Ẹni kó mú ọ̀bẹ tó ń ṣe kẹ́ kó fi gbá ẹ rí kó máa dún kágan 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 bíi bẹ́ẹ̀lì. Eléyìí wọ kùbánì.
Lágbájá kò tiẹ̀ nídìí kó fi scissors gerun ẹ̀. Ẹni tí nǹkan bá ká lára, ó máa máa fà á tu ni. Ẹ tí ì rí ẹni tí ọ̀fọ̀ ṣẹ̀ rí.
Èèyàn sọ pé òun gbàjọ láti ra
Ó máa fa irun yẹn tu ni, ó máa máa já ní kọ̀ọ̀kan ni.
Tó bá jẹ́ pé kùbánì ló wọ̀, tó bó yẹ kó lọ tà, ó yẹ kó lọ sí pawn shop, kó gbowó ń bẹ̀, kó fi ra ticket, kó wá ń yáwó kiri. Ẹ wò, téèyàn kan bá ń ṣe sàkámàǹjẹ, kò ń ṣàròyìn èèyàn tó jẹ́ pé kò ń ṣerú àwa ìlú máa ṣe. Ìwọ ní $12,000 ló lọ ń gbé.
Comment yìí kọ́ ni mò ń wò yìí.
Ó máa tó dáwó fún ẹ láti gbé inú cubicle tó ń gbé ni. Ẹ wò, if we no dey drag, we just dey on our own lane o. But if people come dey think say people dey mad, you come dey think say na minor be your own target, say na minor you go dey abuse every day of your life, you go dey use am dey catch.
Kí tiẹ̀ lọmọ yẹn ṣe fún Kí lọmọ yẹn ṣe fún
Àná kò tẹ̀ jọ. And there are some things so yẹ kí we should be watchful about. Anybody tó bá lo picture Wunmi, judgment does not even come very fast. Tó bá ti fi Liam sí báyìí, na sharp sharp. Sharp sharp.
Ọlọ́run àwọn ìwé ni, áńgẹ́lì ìwé ló ń dé pẹ̀lú wọn. They are trying the angels are.
Èyí gbogbo ló yẹ kẹ́ máa ro tàwọn ọmọ yín.
Kí n tèmi.
Àwọn ọmọ òṣìwò tóun ro ti Liam.
Irú táwọn ọmọ yẹn.
Ro tàwọn ọmọ ẹ lóòótọ́ o.
Give it to Give it to
Má gbàgbé. Mọ́mí J, má gbàgbé wípé wọ́n ti ní.
Omi ni mo ń
Kò sí nǹkan tó máa ṣe wọ́n, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe
Ẹ mọ nǹkan tí mo go through táwọn
Ọlọ́run kúkú ní ṣe yín.
Ẹ mọ nǹkan tẹ́bí ti ṣe fún mi.
Mọ́mí J.
Ẹ mọ nǹkan tẹ́bí ti ṣe fún mi.
Wèrè forget. Ẹbí yìí máa padà wá. Torí gbogbo kinní yìí ó ń gbóná báyìí ni.
Mọ́mí
Ìyá ò ní já àwọn ọmọ ẹ.
So you sef know say you no get people. Pé tí nǹkan bá ṣe ẹ́, ìyá á jẹ àwọn ọmọ ẹ̀. O ti rí sìn pé o ò léèyàn láàárín ẹ̀. O ò tẹ̀lé àwọn èèyàn. So what are you on social media for? What are you on social media for? Wípé o ò léèyàn, o ò lára, o ò lẹ́bí, o ò tẹ̀ ní neighbor, o ò tẹ̀lé sọ pé ọkọ mi máa tọ́jú àwọn ọmọ mi. O ti ń sọ ẹ́ sílẹ̀ pé ìyá á jẹ àwọn ọmọ ẹ̀ and your husband is there. Ó tẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ ń sìn pé ìyá ọkọ ẹ̀ ó tẹ̀ tún sọ pé ẹ ṣé ìyá ọkọ mi máa fẹ́ ìyàwó mi, ìyá á jẹ́ àwọn ọmọ mi. Ó tẹ̀ ti mọ̀ sílẹ̀. You know the kind of husband you have, and you're on social media trying to destroy another woman's life. No, these are things that people need to sit down and look at how she reasons. Ìyá á jẹ́ àwọn ọmọ tí nǹkan bá ṣẹlẹ̀ sí. Fine, there's nobody that would wish to die leaving the children. We know that it's going to affect the children, but you already concluding because you already have a partner. Don't you think your partner is going to do everything possible to make nothing happen to your children? You're not crying foul on social media and now laying curses on another person's son. You're crazy.
Mr. Dawa.
Wàhálà ó máa
Mr. Dawa. Mr. Dawa. Ṣebí nǹkan tó ṣe jẹ́ kíró àwa yìí tí gbogbo wa ṣe pàdé ń bíbà yìí nìyẹn. Nígbà tí gbogbo wọn wá fún Wùmí last ní years back. Tàwa ń wòye pé ah, bàbá ọmọ kú. Okay, ẹ tí wàá fẹ́ pa ìyá ẹ̀, ta ló fẹ́ tọ́jú ọmọ yìí? Òun ló fẹ́ ṣẹlẹ̀ sí ìwọ tó dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ. Kàrímọ́, ó máa ṣẹlẹ̀ sí ẹ. Nǹkan tó fojú Wùmí rí yẹn, ó máa ṣẹlẹ̀ sí ẹ because as a sister to her, ìwọ ló yẹ kó dúró tì í nígbà tí gbogbo àgbáyé tó kẹ̀yìn sí. Ìwọ náà tún wá join ìwọ tún wá kẹ̀yìn sí. Bẹ́ẹ̀ pé kò ní ṣẹlẹ̀ sí ẹ yẹn, gbàgbé, ó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ máa play lọ.
Ẹ máa pa mí, ìyá máa jà ọmọ
Ìyá ò ní jà àwọn ọmọ ẹ̀, ìyá ò ní jà àwọn ọmọ ẹ̀.
Jà ọmọ mi.
Calm down.
Ìyá ò ní jà àwọn ọmọ ẹ̀.
Kò sẹ́bí tí wà láì tí kankan bá ṣe mí tó bá kó àwọn ọmọ mi fún ẹbí kankan.
Your voice.
Tí ẹbí kankan bá gba ọmọ mi, tí ẹbí kankan bá dìde pé òun fẹ́ gba ọmọ mi, ah, ọ̀sán kan orúkọ ni màá fà yín lẹ́sẹ̀ sọ̀hún. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin ìyá, ẹ̀yin olórí burúkú ẹbí yìí. Kí ló dé?
Ó ti tó, ó ti tó.
Wèrè tún ṣe fáwọn ẹbí.
Ó ti tó
Ayélujára àti Gúdà tí máa bẹ tọ́jú àwọn ọmọ ẹ̀.
Kí lẹ sọ, human feelings?
No, mo ní kó má wọrí ayélujára àbí good art á bá tọ́jú àwọn ọmọ ẹ̀.
Tún fi o tún fi àwọn ọmọ ẹ wáyà sí. O tún ti jẹ́ kó má, o tún ti ní kó má gba àwọn ọmọ ẹ, wọn ò ní gbà á tó lọ pé ó máa fẹ́ tó bá gba ọmọ ẹ. Ìgbà làwọn ẹ̀ wá ní jìyà olóṣì.
Àwọn ará TikTok á bá tọ́jú àwọn ọmọ ẹ̀ ńgbà yẹn. Good art á bá tọ́jú wọn.
Kó má worry ẹ no ẹ Lighton ló máa bá tọ́jú wọn, ṣèbí òun nìyá wọn, ṣèbí òun ni grandma wọn ti gbàgbé gbà tó lọ sílé yẹn tó ń sọ pé ah, grandma ṣerun fún Àbíkẹ́. Kó má worry.
Ṣé láìtàn tó ti bú? Ṣé láìtàn tó ti bú ló máa gbọmọ lọ́wọ́ ẹ̀? Ṣé láìtàn tó ti bú?
Ta ló fẹ́ fi ṣe grandma báyìí?
Rántí ìgbà tí Kàrímọ́ ṣẹ̀ṣẹ̀ jáde nígbà yẹn tó ṣe hot. Kúdí akọ. Help me, yeah, help me, somebody should help me tag boss man. Hey, kick am, please tag Karimo, let her come, let her come.
Gbogbo òótọ́ tó lóun gbé dání bó lọ́wọ́ á gbé sí wèrè for 2 years.
Ìgbà yẹn báyìí Karimo sáré kan láì báyìí yọ bí 2,000 á ti sáré lọ bẹ́ẹ̀ gbangbangbang. Karimo has something to say. Karimo, oh God. Ìwọ wá dé èèyàn tó jẹ́ pé 50 people tó ń wọ ẹ gan-an. Òun náà kọ́.
Àwọn abirùn ni.
Wọ́n ti form fracas tó ti ń kóyà fún ẹ.
Kóbákóbá.
A ti rí
Wèrè rí gbàgbó sílẹ̀ kan, ó fẹ́ dákú.
Some people will fault us that why didn't we do this earlier? See, every one of us, we have our different families. This lady came out to, she came all the way from US. Thought that she came to help her sister concerning the bullying aspects. She was at Muri Okuta Park. She was there. She was this. She and Wumi, they were sleeping on the same bed. She said it herself. So at that point, that yes, what really came on social media to actually
Was when she came out to say, "Oh, the deceased, that's Mo, infected Wunmi." I were like, where did she get in this story from? And we tried to tell her, man, stop this thing, stop it. Anything you don't know, don't say. Anything that does not have evidence, that is why. See, that's why I said something yesterday. I said Temi's platform is something like, even if it is Sister Temi that brings a narrative, we will stop her and tell her, like, if you have evidence, don't say it. And that was what happened to Karimo. And that is why we fell short of her, like, no, this thing is not about you. It is not about you. You don't know anything about Wunmi. You never stayed in their house. You've only even spoken to Mohbad once on the phone. You don't know anything about their marital life. So don't, just stay clear. And that was the offense. That was the offense. But people never listened. They thought, oh yeah, because she came all the way from US, she stayed for about a month or two. Wunmi would have confided in her. Oh, it was she that drove Wunmi to Falana Chambers. Kiniko, kiniko. So people were thinking she had substance, and she is an empty barrel. She's an empty bucket.
She has Nothing. Nothing.
Nothing. But who are we? Why should we come in between sisters? What if they reconcile? Will we now be the people, the middlemen that are evil? No, we won't do that. Let her continue her dance of shame. And that is what we did. We know how toxic it is because, oh yes, she will still remain her sister till tomorrow, till heaven comes down. Yes, she will still be Wumi's half sister. And that is why we're like, you know what? Don't let us go into family matters. Whatever Karimo wants to say has nothing to do with justice for Mohbad. And that is why we stayed clear. So people saying that, oh, we should have done this long ago. No. Because she wasn't even talking about justice for Mohbad. She was having her own interest. Oh, I want the spotlight to be on me. I hate my mom. I hate my sister. That is what she was bringing. That is not our own business. I've told you that four things that are things that we do here. Number one, what pied Mohbad. What pied Mohbad. Number two, prosecution of anybody, no matter the person, whether it's Liam, whether it's woman, whether it's anybody in that house, whether it are people that are affecting him indirectly that caused his death, they should be prosecuted. Number three, no victimization, saying no to victimization of a widow. And number four is that you must not bully a minor. Now, if yesterday what she did was bullying a minor, we are going to come for her. And that is what you see us do. You can't just bring up Liam's picture, a guy that doesn't know you from Adam. And I'm very sure Liam does not even know her. And you're now coming to call him names, do this, start raining curses on him. Over what? Hatred of your mother? Over hatred of your sister? You now start bringing a minor into the picture and call him names, somebody who never offended you, who doesn't even know how to construct a full sentence by himself. He only repeats what people say. No, we'll never stand for that. And that is why you say, I don't abuse people. I don't curse people. But you see me do this today is because what she did for Liam yesterday. And I'm not in for it. You can't bully a minor, and I'll stand for it. I will now be supporting it or just watching it go free. No, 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 no. You can't do that. Ẹ ká máa gbọ́, ẹ ká máa wo ijó wèrè lọ.
Agbára Ọlọ́run, ẹni ẹlẹ́ni ò ní ṣèyá fáwọn ọmọ ẹ̀. Wọ́n ló máa ṣe ìyá àwọn ọmọ ẹ̀, ọkọ ẹ̀ ló máa ṣe bàbá àwọn ọmọ ẹ̀. Lákọ́ tó ṣe ìwọ ló máa jẹ́ lágbára Ọlọ́run. Kàrímọ́, ó ti tó, torí Ọlọ́run kí everybody lẹ̀ sórí ọwọ́ ẹ̀.
You'll be fine. Just calm down.
Bọ́lọ́run ṣe rán ẹ̀. Má sọ anything about J4M mọ́.
Calm down. I told her to help the life.
Fi wọ́n lẹ̀.
I've been trying to call her as well.
See, I see this lady as someone who you've left justice for Mohbad twice before. Twice. When she had a fallout with her sister, like on concerning the issue of STD or no STD, you left justice for Mohbad. When you fell out with Temi's platform, you left justice for Mohbad to go into, I think you were cooking some things online. You were buying groceries to sell and dispatch to people in other countries or in America, American states. You were doing that.
And you notice that you that had viewers of 2,000 was struggling to have 10 people to watch you because you started your cooking stuff by cooking a miserable fried rice. Would I call that fried rice or dog food? You started that, fine. What brought you back? Because you were not receiving coins again. I won't blame Mama Sita láti sọ pé kọ́ lo PayPal account ẹ láti lo collect TikTok. Ń dẹ̀ rí pé nǹkan tó fẹ́ mọ́ ẹ lójú nìyẹn. Pé oh man, ah, ọmọ, if I spend about 10 hours every day, that's why I asked Sister Cindy a question yesterday. I was asking her like, wait, so nurses in America, are you guys so, is it that you work just 2 or 3 hours per shift that you can still have about 10 hours to talk online? Don't you guys, don't you, iṣẹ́ kì í wá stressed out ni? Because I know how nurses work. But na lie. Look at you now. Would you, if you say you're going to work today, would you function well? You cried all your eyes for hours online. You shouted. You even lost your voice. Karima is not a nurse. Let's just say she is. She has called herself a military personnel. She has called herself a nurse. What has she not called herself? She's in the likes of what's this name? This journalist, Auntie Kemkem. Auntie Kemkem is a journalist. She's a pharmacist. She's a pathologist because she once said she has conducted two autopsies, and I was just like, "Kí ló ṣẹlẹ̀ Kemkem, bread yìí pọ̀." Oh, she's an army guard. Ah, God, wetin we no go see for justice for Mohbad. So guys, ah, omo, it's just sickening seeing a show of madness on social media without we not commenting about it. Let's continue.
Enough is enough. Enough is enough. Enough is enough. I have to do it. Enough is enough. Ó tó gẹ́.
Mummy J, má sọ nǹkan kan nípa J4M mọ́. O ti gbọ́, tó bá fẹ́ ṣe ìyá àwọn ọmọ ẹ, má sọ nǹkan kan nípa J4M mọ́.
Ó tó gẹ́, ó tó gẹ́.
Kọ̀ọ̀kan ẹ́.
Mi kì í ṣe nurse.
O ti gbọ́?
Ó lé ní mo ṣe.
Kò kàn ẹ́.
Mi kì í ṣe nurse. Mohbad ló jẹ́ kí n mọ̀ páwọn ẹbí mi, ìyá àwọn ẹbí mi ò fẹ́ràn mi dénú.
Àló ti tó.
Mohbad ló jẹ́ kí n mọ̀ ká ní Mohbad ò kú.
Àló ti tó.
Wọ́n tún ṣì máa máa tàn mí jẹ tó máa máa gbowó lọ́wọ́ mi ni.
Ó ti tó, ó ti tó.
Mohbad tó kú ló jẹ́ kí n rí wọn tán. Mo dẹ̀ sọ fún yẹn.
Mummy J, àló ti tó.
Ẹ
Má sọ nǹkan kan mọ́.
Mummy J, ẹ bá mi sọ fún wọn take a break.
Don't say about anything about J4M.
Mummy J, take a break. Go offline.
Don't say about anything.
Ẹ̀yin èèyàn bí akẹ́tù bá mi sọ sí wọn létí.
Má sọ nǹkan kan nípa J4M eléyìí tó ti lọ.
Nǹkan tí mo fẹ́ kẹ́ máa sọ nìyẹn. Ẹ sọ fún Mummy J pé kí wọ́n take break. Kán go off social media for now. Nǹkan tí mo fẹ́ kẹ́ máa bá mi sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kí Mummy J go off social media for now.
Ẹ jọ̀ọ́.
Please, I'm begging you.
For now, tó ti gbọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Please. Please.
Tó o bá tó o bá sí lórí social media, ò ní gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín. Just take care of yourself.
Mọ́ ó yá
Ẹ fojú fún everything.
kúrò lórí ẹ̀ for now.
Ẹ lámójúkúrò, ẹ ní àmójúkúrò, ẹ má react anything for now.
Kúrò, má gbọ́ nǹkan tó ń sọ mọ́.
Kí ni tẹ́ stream lálẹ́? Kí ni tẹ́ stream? Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ mute.
Ẹ Títí Kush, Títí Kush, Ọlọ́run á dá ẹ lẹ́jọ́. Títí Kush, Ọlọ́run á dá ẹ lẹ́jọ́. Kí ni tẹ́ play lálẹ́ yìí? Tẹ́mi sọ statement kan. Ó ní àbúrò ẹ, ó ní àbúrò ẹ tó ṣẹ̀ dọ́dọ̀ ẹ, ó ní wọ́n ti lè jìnnà sí ẹ. Tẹ́mi, Tẹ́mi, ah, ó dẹ̀ ṣe máa bàjẹ́ fún ẹ o, wàláì.
Kò sọ kò fi
Irọ́ ló pa, kò sí kankan tó máa ṣe Tèmi.
a ní kò fi gbogbo wọn lè for now. Kàrímọ́, lọ mójútó àwọn ọmọ ẹ̀.
Kò sí nǹkan kan tó máa ṣe Tèmi.
Má ṣe ìyá oní má ṣe ìyá àwọn ọmọ ẹ̀.
Back to sender, Karimo, back to you multiple fold.
Bó bá ṣe ń ṣàlàyé.
Kókó ṣì dànù, ọmọ òṣì. Kò sí nǹkan tó máa ṣe Tèmi.
Níjọ́ tó ti ń ṣépè fún Tèmi, kí ló ṣe Tèmi? Ṣe bóun ni òun ní nǹkan ń ṣe
Máa ṣe kí ní sí ayé pọ̀.
Máa lọ́nu lé.
Bó bá ṣe ń ṣàlàyé, mo ní kó gbàgbé gbogbo nǹkan tó sọ. Ìwọ kọ́ náà sọ sí, Ọlọ́run ẹ̀ náà sọ sí.
Mo ní kẹ́kẹ́ kí n sọ̀rọ̀, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ó sọ statement kan tẹ́mi.
Ó ní pé statement kan tó ṣe mú wọ Amẹ́ríkà láàbúrò ẹ yẹn, ìyá ọmọ yẹn ti lè jìnnà sí ẹ. Tẹ́mi, jẹ́ kí n sọ sítórì àbúrò ẹ yẹn fún ẹ tó ná lè jìnnà sí mi yẹn. Tẹ́mi, ṣọ́ra àbúrò mi tó wá sí Amẹ́ríkà yẹn, ọba kan mi ni. Ọba kan mi ni. Ọmọ yẹn ti nà mí rí nígbà tí mo.
Kàrímọ́, ó dùn ẹ́, ṣé wọ́n á parọ́ mọ́ ẹ ni? Ṣọ́ parọ́ mọ́ ẹ ni? Ọmọ ọ̀bànújẹ́, ọmọdé ìyá bú ẹkún, ẹbí jìnnà sí, ara jìnnà sí ẹ, ọ̀rẹ́ gan sá fún ẹ, ó rí pé ayé ẹ ti bàjẹ́. Ah, lọ check ara ẹ o.
Ẹ káàárọ̀ gbogbo lé ọkùnrin alágbájá, ẹ bá mi mute nà, ẹ jẹ́ kọ́kọ́ pọ́ọ̀sì nà. Kí ló ṣẹlẹ̀? Kí ni lágbájá ṣe tẹ́ fi Flag ẹ bí wọ́n flag page wọn ni.
Ah, kí ló dé tí alágbájá drop?
Ẹ pẹ̀lẹ́ lágbájá, ẹ káàárọ̀. Ha, ẹ kúṣẹ́, ẹ kú takuntakun. Ètò yìí ní agbára. It is sweet my body.
Èrè kí ló gbé wá fún wa?
Ní sùúrù, ẹ̀rọ ìyá
Ètò tó dùn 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 tó dùn mọ́ mi gangan gangan gangan.
Okay, you have meeting. Lágbájá làwọn ní meeting.
All right, thank you, sir. Ẹ ṣé sir.
Okay, bàbá mi, kò sí wàhálà. Don't see. You dey ṣe you feel am? You feel the show?
Méjì àdé Ọlọ́run gbọ́n mo fẹ́ lè máa ṣe pé ọkàn mi ò súré fún ẹni tó jẹ́ ṣiṣẹ́ mi tí mo yẹ kí n ṣiṣẹ́ lánàá yẹn.
As I dey like this, eh, I dey market, but I just dey one corner.
Bẹ́ẹ̀ lára ń ká mi, ara ń ká mi, ara ń ká mi.
Say make I just give small solution. Ah, ìyá mi, ẹ káàárọ̀.
Ha,
Má fún Kàrímọ́ ní solution òṣèlú ló fún Kàrímọ́.
No, I no give solution. No, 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 no.
Jẹ́ kó máa bá a wí.
Ah, Woman feelings, you feel am? You feel the show?
I feel am pa over feeling dey worry me sef.
Ó ń ṣọ̀dọ̀ bẹ̀rẹ̀ látàná ni o tún sọ pé ó fìlì ṣù.
Ah, God bless my ẹ̀yin èèyàn, ètò tó wà ta Kàrímọ́ padà ṣẹ̀sìn.
Ó mọ advice tó máa fún Kàrímọ́ Mídé tó bá fẹ́ fún Kàrímọ́ làbáyé.
Òun ló kọ́kọ́ wá òun ló kọ́kọ́ wá fún wa.
Mo mọ̀, ẹ ní sùúrù.
Adẹ̀gbá
Advice tó máa fún ní pé sórí ìbọn tó lòun ó lòun ní olóòótọ́ nínú ilé Ẹ ní kó gbé sọ́fun ẹ̀, kó yìn síbẹ̀, kó dẹ̀ pa á
Oh my God, aago 2 ti lù. Ah,
Mayor of Dubai ń kí ẹ, Omidé.
kú síbẹ̀. Nǹkan tá a fẹ́ kó ṣe nìyẹn. Àbí àwọn ọ̀bẹ tó ń kó síná yẹn, kó mú kó gbé sí gògòǹgò ńbẹ̀, kó dẹ̀ gún síbẹ̀. Ìta fẹ́ kó ṣe gbogbo eléyìí tó ń ṣe yẹn àti kó fi jáṣọ ọrùn ẹ̀.
Kó fi jáṣọ ọrùn ẹ̀, kó fi jáṣọ ọrùn ẹ̀.
Gbogbo eléyìí tó fẹ́ jáṣọ mọ́ rẹ̀ lọ́yẹn yẹn ò tí ì le tó yẹn, ò tí ì ṣe kinní.
Kó fi yára ẹ̀ lápá.
Ọ̀bẹ àti kinní olóòótọ́ yẹn ni gangan la need kó gbé jáde láì.
Kó tiẹ̀ kó tiẹ̀ Kó dán ògùn yẹn wò lára ẹ̀ náà ká kọ́kọ́ wò pé ògùn jẹ́.
Kó tiẹ̀ dógùn yẹn wò lára ẹ̀ náà ká tó mọ̀ pé yes, omi ìnẹ̀.
Ká wò bóyá ògùn ṣiṣẹ́. Ògùn jẹ́.
Ìyẹn ni kó fi advice ẹ o.
Ó yá, Mídé.
Bẹ́ẹ̀ waka go Instagram, I dey come.
Mídé, ó yá.
Mídé.
Ó tútù lọ. Àrìnká já bàtà.
Okay.
Ah, wo Kàrímọ́, ẹ̀sìn ẹ̀rẹ̀ ní Instagram. Wọ́n ti bẹ́ẹ̀ gbé ibi tó ti fẹ́.
Hey, ẹ̀yin tèmi, bí mo jẹjẹ sáré sọ̀rọ̀ rẹ̀ kò máa tó busy. Ṣẹ̀rí ètò tó wà ń ta ètò Kàrímọ́ padà ṣẹ̀ sí ni. Ẹni kárí fún ọba jọ gbọ́. Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́ tí kàfọ̀dí Kàrímọ́ ẹ̀ tìtàn. Ṣebí wọ́n sọ fún ẹ ò gbọ́, wọ́n kìlọ̀ fún ẹ ò gbọ́. Wọ́n sọ fún ẹ títí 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 pé Kàrímọ́ ṣúwèrè náà. Kàrímọ́, wọ́n sọ fún ẹ, wọ́n kìlọ̀ fún ẹ pé má ṣẹ̀sìn, má ṣẹ̀sìn, ó ní ẹnu àwọn àgbà ń rùn. Ṣé orí Kàrímọ́, wọ́n sọ pé má fọ dẹ̀tí ẹ̀ síta, ó sọ pé kí ló kàn wọ́n, kọ́ gbẹnu dákẹ́, kọ́ gbẹnu sọ pẹ̀lú wọn rùn. Ṣojú ẹ̀ wá já báyìí Kàrímọ́, mo mọ̀ pé gbogbo ètò ṣẹlẹ̀ sí ẹ lánàá yẹn, ó máa jókòó sí kọ́nà kan, ó máa máa ronú pé ah, àwọn tẹ́mí platform dẹ́ sọ fún mi o, mo bú wọn ni o, mo gbé wọn ṣépè, o gbé píṣọ̀ ìyá wọn síta, o gbé píṣọ̀ bàbá wọn, o ṣe bí pọ́lọ̀ wà lẹ́yìn ẹ̀. Kàrímọ́, mo rántí voice note ìyá Túndé ọjọ́ kìíní àná tó ní pé Kàrímọ́, tó bá fẹ́ sọ̀rọ̀ Wùnmí, sọ dáadáa, tó bá fẹ́ gbẹnu sẹ́nu Justice of Mohbad, sọ dáadáa, má parọ́. Tó o bá parọ́ Kàrímọ́, kí Mohbad tó kó wọ 2 years, ó máa ṣẹ̀sín. Kàrímọ́ máa ti ṣẹ̀sín. Ìwọ yìí náà ló tọ̀ lórí TikTok, ìwọ ló tọwọ́ bọ́ọ̀dì, ìwọ ní gbogbo ẹ̀sìn ẹ̀ wà ń ta. Kàrímọ́ máa padà ṣẹ̀sín.
Kàrímọ́, jẹ́jẹ́ wa la jókòó tá à ń gbádùn ṣù ẹ́ jẹ́jẹ́ láti ìjẹta pẹ̀lú àwọn títí ẹ̀ tẹ̀jọ́ ń gbé fúnra yín gbà àsgbò. À ń gbádùn ẹ̀ bí sìgá ṣe bí ẹ̀ bọ́ ṣe máa ń sọ pé kíní kan ń gbádùn sìgá, à ń gbádùn ẹ̀. In fact, a lè comment. Wọ́n sọ fún wa pé ká máa ṣe a ṣe títí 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 gan TikTok ń bá lù wá láti ṣe ó ń ká wa lára. A tún support ẹ̀ bí báyìí ní Kàrímọ́, à ń support, a tún sọ pé àánú ẹ̀ ń ṣe wá pé àwọn tiẹ̀ dà ẹ́ àgbà tó wá ṣe orí burúkú ara ẹ̀ tó wá wèrè ẹ̀ tó ṣẹ̀ sí ẹ̀ tó gbé wá sọ́dọ̀ wa. Sister ẹ̀, Sister Tèmi tún ń pa àwọn èèyàn títí títí pé ẹ jọ̀ọ́, ẹ fi sister mi lẹ̀, ẹ fi Sister Kàrímọ́ bọ́ ọ̀nà orí tó má máa jẹ̀kó kò sínú máa padà jẹ̀kó náà ní Kàrímọ́. Jẹ́jẹ́ wa la wà lánàá tá à ń ṣe ṣòwò jẹ́jẹ́jẹ́jẹ́, àtà sí ẹ, àbú ẹ, a tún support ẹ gbẹ́m tó pa àwọn títí ẹ ti ṣe show fún ẹ back to back. Òun wá wábi tó máa kanra sí ló rò pé tó wá kanra mọ́ra. Ó ti rò pé tó bá gbé àwọn tí tó bá ti lè gbé Liam àbò bẹ̀rẹ̀ láti máa ṣépè fún Wùnmí, àwọn tí tèmi máa dákẹ́. Yá Kàrímọ́ ti ya wèrè o, ó ti síwìn o. Ọkọ̀ ń wù ẹ́ láti jọ pé káwọn kọ̀ fi ẹ́ sílẹ̀. Ó wá ṣorí burúkú lọ títí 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 tí o kò gbé píṣọ̀ Liam lánàá, ó dẹ̀ bẹ̀rẹ̀ láti máa ṣépè. Kàrímọ́, owó ṣé o yẹ sílẹ̀ pé o gbé Liam, wọn ní fún ẹ padà, ó máa fún ẹ return rèé, máì tí kú. Kò ní dáfẹ́ tó sọ pé kò má yà aṣọ mọ́ra ẹ lọ́ra lórí láìfù yẹn, ẹni ẹ máa ṣòfò ni. Ó bá ti ya kí mi tẹ̀ tí wá rí orange kí ti rányàn kíkọ̀ jí láàárọ̀ ìkéde máa rányàn lórí. Ah, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ní àná lọ́dọ̀ Human Feelings la wà, a dẹ̀ ń wo show Kàrímọ́, à ń gbọ́, a dẹ̀ ń gbádùn ẹ̀, à ń gbádùn ẹ̀. Àti jẹ́ta gan ni, àti jẹ́ta tí ó ti ń fúnra wọn ní back to back. Sister Temi ní pé ká jọ ká má comment, ká má bù Kàrímọ́, ká kàn má ṣe gbogbo wa ń ṣe gbogbo wa dẹ̀ ń ṣe á ṣe títí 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 tí títọ̀ gan bá wá láti ṣe. Ní àná lọ́dọ̀ Human Feelings, àwa ń wo show, àwa ń bẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, à ń ṣe fàájì, à ń catch cruise. Ká tó rí ká tó fọ̀, Kàrímọ́ dẹ̀ gbé picture Liam, ló bá ní pé ọmọ tòun máa ṣọ́kún láì ṣe Liam tiwa Starboy. Ó ní mọ́tò máa ń rún ọmọ òun jẹ́rẹ́ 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 láì ṣe ọmọ títí wa, ọmọ tòun ló sọ. Èpè yẹn pọ̀, ó pọ̀ gidigidi gan. Kò sí èpè tí Kàrímọ́ ò ṣẹ̀tọ́ lánàá. Ó gbé picture Liam síbẹ̀. Ẹ mọ̀ káwọn tiwa rẹ̀ rí, wọn kì í gbọ́ pa, wọn kì í gbọ́ po. Àgàgà ṣọ́bì mi ṣùbọ̀mí bó ṣe tẹ̀pí mọ́lẹ̀ nìyẹn, ló bá bẹ̀rẹ̀ fún Kàrímọ́, ló bá ṣàfún Kàrímọ́ back to back, ló bá bẹ̀rẹ̀. Làwọn tiwa náà bá sọ pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà lọ́dọ̀ Human Feelings. Wọ́n bá ṣàfún Kàrímọ́, bó ṣe ń fún Kàrímọ́ lẹ́yìn àwọn tiẹ̀ náà fún jẹ, bó ṣe ń fún Kàrímọ́ lẹ́yìn àwọn tiẹ̀ náà fún jẹ. At the end of the day ṣá, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Sister Tèmi, ẹ̀mí máa ń gbé wá fún wọn ni. Ọ̀rọ̀ tí wọ́n bí preach preach, bọ́ wọ́n máa yín, wọ́n máa fún ẹ jẹ, wọ́n máa yín ẹ lẹ́ẹ̀kan náà, but preach lọ̀rọ̀ Sister Tèmi. Bí Sister Tèmi ṣe ṣe life lánàá ni ó dà kí bẹ́ẹ̀ mi ṣe gbé wá fún Sister Tèmi nìyẹn. Lọ́ bá bẹ́ẹ̀ lọ kọ́kọ́ play orin lọ, ìgbà tó yá, ọbẹ̀ bẹ̀rẹ̀ láti máa fún jẹ back to back. Ẹ mọ̀ kọ́rọ̀ Sister Tèmi díẹ̀ díẹ̀ ni. Sister Tèmi dẹ̀ fún ní ọ̀rọ̀, wọ́n ṣe kí ni wọ́n advice ẹ̀ ni pé gbogbo èèyàn ti sá kúrò lẹ́gbẹ̀ẹ́ tán, bí kò yẹ kó ṣẹ̀ka rẹ̀ ni. Wọ́n ní ọmọ ìyá ẹ̀ tó mú wọlé tó mú wá sí Amẹ́ríkà, wọ́n ní àwọn yẹn ti fi sílẹ̀. Ọ̀rọ̀ yẹn ni Kàrímọ́ gbọ́ tí ní fún bí Kàrímọ́ pé ha, 'cause Kàrímọ́, according to my own o, ó dà pé Kàrímọ́ pé ọmọ ìyá àwọn tó wà lọ́dọ̀ ní Amẹ́ríkà ìyẹn ti fi ó ti sá lọ. Kàrímọ́ fi pé òun sì ní ọmọ ìyá. Ó dà pé wá àgbà títa tèmi wá bẹ́ speaker lánàá, bí ló ṣe bí Kàrímọ́ pé òun ò lẹ́bí mọ́, òun ò lára mọ́. Ìkan tó fa ẹkú Kàrímọ́ láàárọ̀ yìí nìyẹn. Ṣẹ́yìn tèmi ṣóye yín, Kàrímọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Tẹ bá ń gbọ́ tó ń pariwo tèmi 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 tèmi, rárá o, Kàrímọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ o.
Dé Àti GoFundMe náà.
Kàrímọ́ ló kọ́kọ́ gbé Liam ṣépè o. Ó ní àwọn tiẹ̀ sọ pé àwọn tèmi ò wá fún ẹ, àwọn tiẹ̀ ń sọ fún ní àná pé àwọn tèmi ò wá fún ẹ, àwọn tèmi ò. Ó ní rárá o, nípa àwọn tèmi wá fún òun. In fact, blogger Good Art bọ́lẹ̀, ó wá sọ́dọ̀ Woman Feelings láti wá wo bẹ̀ lánàá. Ìyẹn rí pé wọn ò bu ẹ̀, àwọn lè kàn catch cruise ni.
Mo rí.
Kàrímọ́ ṣe orí kuku, ó ní láláìsẹ̀ ẹ̀ mọ̀ kórí tó máa jẹ̀yà kò sínú máa padà jẹ̀yà ni.
Ó ní wọ́n wá
Kò fẹ́ wá fún àwọn tiẹ̀, ó mọ̀ pé ẹ̀mí àwọn tiẹ̀ ò gbé, ó wá fẹ́ fi kanra ẹ̀ mú àwa ń bì báyìí.
Orí tó bá máa jẹ̀kọ́ owó
Kò dẹ̀ mọ̀ pé àwa àti wọ́gọ́ fúnra wa gan tó bá wá òní pé òní lọ pé gbàgbé mi mọ bí ìyá ẹ̀ ṣe fẹ́ sọ pé o strong tó o máa ké ní ṣáwọn bí ẹ rí, àbí tó bá ráyè tiẹ̀ nìkan ló kù, àbí tó bá kọ̀ pé káwọn fi ẹ́ sílẹ̀ lọ́bẹ̀ lọ́wọ́ k-boss àbí kí ló pe rẹ̀, wọn bí ìyẹ́ ẹ̀rọ ọjọ́ kan lásán, voice yẹ́ ẹ̀ lọ ni straight off. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó dẹ̀ gbé wá ní òun ka comment section normal.
Tó bá ń bu ẹ, tá bá ń stream ẹ bá àwọn èèyàn máa fẹ́ catch cruise. Ọlọ́ọ̀ni à ṣebí we tell you, ọ̀dẹ̀ ní ẹ, you no get sense, they don betray you now, you come dey cry. That one na normal thing. Ó ní wọ́n lo picture ìyá ẹ̀ nítorí títí ẹ ṣọ́bì mi ń gbé picture, ó ní wọ́n lo picture ìyá ọkọ ẹ̀ jàre, sorry, profile picture yẹn ẹ, account yẹn ṣọ́bì mi ti ní tipẹ́tipẹ́. Bó ṣe ń gbé wọlé, ó rí pé picture gram ẹ, picture ìyá ẹ̀, ìyá Akeem wèrè sì hàn lójú ẹ̀, wọ́n ń drop nítorí títí ẹ. But no, ó ṣe bí pọ́lọ́ wọn àlẹ́ yẹn, ó ṣe pé ó lè fàájà. Èmi ní sẹ́ Kàrímọ́ lè sọ̀rọ̀.
Èmi lọ́lọ́run.
How many minutes show lọ ṣe fẹ́ lánàá, Kàrímọ́? Òun à ń ké baby kò lọ fà.
Ó fẹ́ jà Ó fẹ́ wọ ọjà.
Kò ní dáfẹ́ tó sọ pé kò má ya aṣọ mẹ́rẹ̀ lára. Baby Akeem ò ní kú re bó ṣe sọ pé kò má ya aṣọ mẹ́rẹ̀ lára.
Akeem ni Akeem. Ló ní kó stop.
Ó ní pé ìwọ tí wàá sọ statement kan pé tó bá kú, ẹ̀jẹ̀ wà lẹ́yìn ọ̀run àwọn family. Jọ̀ọ́ baby, ó ti ya wèrè, ẹ̀jẹ̀ ń bo lọ́rùn àwọn ta ni ó kọ̀ kú gbé ni.
Ayé ẹ ti bàjẹ́, baby.
Baby, ó kú, ó kọ̀ kú, ó kọ̀ kú gbé. Ṣebí wọ́n sọ fún ẹ, any small thing, wàá ti gbé picture Liam, any small thing, wàá ti gbé picture Wunmi, any small thing, gbé picture Temi, wàá ti máa hun èpè bíi pé ìwọ nìkan ló mọ èpè ṣẹ́. O máa ṣe bí pé wèrèwèrè wà lórí ẹ̀, o ò dẹ̀ ní wèrè. Òun ló sun ẹkún tó sun ẹkún tó sun ẹkún tójú ẹ̀ yọ bọ̀ọ̀ bí ẹni tó yọ bọ̀ọ̀lì. O dẹ̀ kékékéké lánàá. Òun àṣìbẹ̀ tí kọ́lí ti gbé, ó yẹ kí kọ́lí gbé e lórí life yẹn. Ó rántí bí disturbing TikTok ó ṣe bí kọ́lí ṣe gbé lórí life, ó yẹ kí kọ́lí gbé ẹ bẹ́ẹ̀, Kàrímọ́.
Disturbing second ní Karimo, disturbing TikTok second. Ó ní.
Ó sọ fún ẹ, má ṣe wèrè sórí tó ẹni tó bá nífẹ̀ẹ́ ló máa ń bá wí, Kàrímọ́. Tó bá nífẹ̀ẹ́, wọn ní bẹ́ẹ̀ wí, wọn ní sọ pé má ṣe lè, má ṣe lè bọ̀wọ́ sọ pé ẹnu àgbà ń rùn.
Ẹni tó lè bá
Kí wọ́n á sọ̀kan fún ẹ, baby, wo ò lè fowó ra love láíláí. Baby, o ò lè fowó ra love. Kàrímọ́, tó bá nífẹ̀ẹ́ lé ní kò sínú máa gbé ìwà ẹ̀ jáde. Kàrímọ́, ṣó o kì í filẹ̀ pé ó máa ń like láti máa control, ó máa ń like pé kó wà in control, pé ìwọ ló control ilé, ìwọ ló ń ṣe lé, ìwọ ló no. Baby, gbàgbé.
Tó control.
Tó bá make owó títẹ, ó make lápá rẹ̀, àwọn àbúrò ẹ̀ ò tọrọ jẹ lọ́wọ́ ẹ̀. Ẹni tó ń fún lówó oúnjẹ, tó ń tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ ló lè máa control lórí ẹ̀. Kàrímọ́, ó yẹ kí inú ẹ̀ máa dùn pé àwọn àbúrò ẹ̀ gan ṣe rere, so that ọrùn kò ní wù ẹ́. Tí wọ́n bá ń drop, táwọn àbúrò ẹ̀ ń drop fún ìyá yín, ó máa fi favour ẹ̀ wọ́ gan ni, Kàrímọ́. Ó máa fi pí ẹ̀ ní Kàrímọ́. Ṣé ò mọ̀ ni? Àwọn ẹ̀gbọ́n gan ń gbàdúrà fún àbúrò pé àbúrò mi jọ kí wọ́n kọ́ ló ń gbàdúrà pé àwọn káwọn àbúrò òun ṣe rere, so that kí ọrùn lè ṣe kí ni kó lè bá máa rò wọ́n ni. But ìwọ kọ́, ìwọ fẹ́ kí ìwọ nìkan ga, káwọn àbúrò ẹ̀ wá máa tọrọ jọ lọ́wọ́ ẹ̀. Kàrímọ́, kò possible.
Kò possible o.
Kàrímọ́, kò possible rárá. Wùnmí tó ń pariwo ẹ̀ lẹ́nìí, nígbà tó mẹ́ máa ṣe interview, ṣé bó ṣe address ẹ̀, ṣé ó sọ pé olórí burúkú ni ẹni? Ṣé ó sọ pé that my useless aunty? Kò sọ bẹ́ẹ̀. Iye kò jókòó, kò ro ní orí ẹ̀, kò jókòó. Ọmọ àbúrò ẹ̀, bó ṣe address ẹ̀. Bọ́ ìwọ Kàrímọ́ àti máa ṣe pé ògùn ló máa pa kíní kan, máa ṣe kíní kan, tàbí máa ṣe kíní kan. Go and sit down and think. Sun oorun. Sórí gbogbo àwọn wèrè tó kójọ sórí platform yẹn, Kàrímọ́, wọn ò nífẹ̀ẹ́. Kò sẹ́ni tí kò need love, everybody need love, but o ti bàjẹ́. Wọ́n ní tí wọ́n bá ń jà, kí wọ́n máa jàjà àjàjú pé Kàrímọ́, o ti bà everything jẹ́ nítorí pé àbúrò ẹ bínú lásán. Aṣọ tó rà fún ọmọ àbúrò ẹ, o ṣe kí ni, o kó padà lọ sí Amẹ́ríkà. Come on, sit down and think. Tó bá bí èèyàn, èèyàn máa ń tú rẹ̀ bí, èèyàn máa ń tú rẹ̀ tọ́ ni. Jòkóó, wàá wọ ṣé kò rí pé gbogbo kan bíi tiẹ̀ lódì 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 ní ṣá. Ó ipò jọ wèrè, ó mọ ìgbà tó yẹ kó wọ pàǹpà sórí aṣọ, àwọn ń gbóná costume tó kó sọ́rùn. Baby, jókòó kóró ní mo rí ẹ lọ́jọ́ kan tó wà lórí láì lọ́jọ́ Sunday tó wọ sùtánà kàní mo dàbí wèrè. Sùtánà tẹ́ pé táwọn èèyàn ń wọ̀ tó ń fit, tó máa fit èèyàn, tó máa fit ara èèyàn. Kàrímọ́, ó wọ sùtánà, ó dàbí wèrè. Mo tún zoom pictures ẹ, mo tún wù ẹ dáadáa pé ah, ṣé Kàrímọ́ lélẹ̀ tó wọ sùtánà? Ó dàbí wèrè, ó jọyàn. Wo Kàrímọ́, kó wọ aṣọ olówó ńlá sí ara ẹ, kò lè fit ẹ. Gbàgbé pé ibi ibi ló ń gbénu ọkùn ẹ. You are even. Ó mọ ní baby Kàrímọ́, even ni ẹ. Kò sí ìwọ tó bá bitter, tó bá ń lo nǹkan gidi, kò lè hàn lára ẹ. Àwọn tó fi ṣe mentor lẹ́nìí, Orí padà padà tó lu àdàbí lórí Facebook, àdàbí padà dálé wọn lórí orí báyìí wọn ṣe rí sórí páyé wọn rí yamayama. Wọn ò ní, wọn ò ráyè tọjà, wọn ò ráyè tọmọ, wọn ò ráyè tara wọn. Kàrímọ̀ ò ráyè ta rẹ rárá rárá rárá, ò ráyè tàwọn ọmọ tó bí. Ọjọ́ kan wà lórí life, ó gbàgbé time táwọn ń bọ̀ láti school. Sórí pé ó ti tán fún ẹ, baby. Àwọn J4M tó sọ pé òun jà fún justice fún bàtà ló ń ránṣẹ́. Àbúrò ẹ ti sọ pé ẹ má jà, má jà, má jà fún òun, but no, kọ́ lè mọ̀ pé ah, I'm mi sister, àwọn mi sister, kọ́ lè mọ àbúrò kìíní ìkọ́. Ó fẹ́ fọ́, ó fẹ́ popular, ó wá padà ó popular náà, bó fi ẹ̀sìn ló fi popular. Ayé máa ń tọrọ pé tó bá máa mọ̀ mí, jọ́ kọ́ mọ̀ mí sí rere. Kàrímọ̀, òṣì lọ́ fi mọ̀ ẹ́. Tógo mi bá máa búyọ, má jẹ́ kó búyọ ní títí búburú. Kàrímọ̀, òṣì láyé fi mọ̀ ẹ́. Tó bá gọ́gọ́ orúkọ ẹ lórí Google, tó bá máa tẹ orúkọ ẹ báyìí, gbogbo show, shame of show tó ti ṣe jáde, mọ́ máa gbé jáde fún ẹ. Táwọn ọmọ ẹ bá dàgbà, má ṣe rí táwọn ọmọ ẹ tó bá ń wo, tó bá dàgbà, tó bá bọ́ sórí TikTok, tó bá tẹ orúkọ ẹ sórí TikTok báyìí, tó bá gbé picture ìyá wọn jáde, gbogbo òṣì tó ti ṣe, bó ṣe tọwọ́ bọ̀dì, bó ṣe tọ́lé, bó ṣe ṣẹ́bìtì ló máa gbé jáde fún ẹ. Baby, go and sit down and think. Sórí, lọ jókòó, ronú. Kàrímọ́, ronú. Tó bá yẹ pé wọ́n ṣe dáadáa dáadáa ni, àwọn ẹbí ẹ̀ ò ní sá fún ẹ. Tí wọ́n bá ń ṣe dáadáa, ìyá ẹ̀ ò ní sá fún ẹ, ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀, wọn ò ní sá fún ẹ. Kàrímọ́, kò sẹ́ni tó fẹ́ bẹ rìn o, ọ̀rẹ́ sá fún ẹ. Ṣé kò yẹ pé kò tí ń ṣe ẹ́? Ilé bá sọ̀rọ̀ wá ti hé, tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ wá ti ṣé wọ́n ọmọ orí tó ti ṣẹ̀ṣá? Kàrímọ́, ṣé wọ́n mọ ibi tó ogun ti ń jà ẹ̀ ṣá? Wàhálà yà sí Kàrímọ́, tó bá gbé ẹ lọ sórí òkè, orí òkè àgẹlú, sórí ìṣòro tó wà nù ayé ẹ kò lè ṣẹ́ tán, because ó mọ tó ti fẹnu kọ́. Ìwọ fi pé kan tó ń ṣe lásán ni. Dey play, my fans, dey play. Wọ́n mọ àwọn tó ti bú, wọ́n mọ àwọn òye oníyà tó ti bú. Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ wá sáyé ṣe púrù, tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ wá sáyé ṣe pé púrù. Ó mọ owó tẹ mọ bí tógun ti wọnú ayé. Ó mọ bí èèyàn kì í as in, ó mọ àwọn ọjọ́ tó fi yé ẹ̀ṣẹ̀ sí lásán. Ó mọ bí àwọn èèyàn ṣe bínú sí ẹ, táwọn bébẹ̀ lọ ti ta ọ̀fà ayé sí ẹ pé sẹ́ẹ̀ ó máa padà ṣẹ̀ sí ni. Look at you. Mo dẹ̀ wò ẹ́ tó dẹ̀ ń ṣoṣo, mo dẹ̀ jí láà, mo dẹ̀ ń wo ṣó ẹ̀ láà, mo dẹ̀ wò pé ṣé Kàrímọ́ lè ṣá. Tó bá notice pé àwọn tí bàbá tó ń comment gan síbi wọ́n fẹ́ fi ẹ̀ṣẹ̀ láyà, wọ́n máa padà àárọ̀ yìí òwò ló máa fi ṣoṣo. Bọ̀dá mi láti, ah, Ọlọ́run, Kàrímọ́ fún bọ̀dá mi láti ní ṣòrí ṣá. Ẹ mo jẹ́rìí ẹ̀gbọ́n mi láti abẹ pin á pin, á fọ́ gbogbo ẹ̀, á fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ fún ẹ. Ó fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ, wàá ṣẹlẹ́yà, ó ṣẹlẹ́yà, ó ṣẹ̀sín gbangba. Àbúrò ẹ̀ tóun ṣépè fún wọ́n rí yẹn níta ni. Òun ní àbúrò ẹ̀ ló ń fún lágbájá information. Dey play. Ṣé ó sọ pé Wùnmí ló ń fún àwọn èèyàn information? Àwọn èèyàn tó mú ẹ, wọ́n máa ta iṣẹ́ ẹ̀ síta. Tó mú ẹ, tó ò tiẹ̀ lè expect rárá rárá rárá, ló máa ta iṣẹ́ ẹ̀ fáwọn èèyàn pé ah, ó yá, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ṣe. Kàrímọ́, ìwọ tẹ́ pé tó bá rí lè wò máa sọ̀rọ̀ fún tó bá rí, ṣé wọ́n mọ ibi tó ti ta ọ̀rẹ́ síta ni? Any small tí wàá ní ẹ Wùnmí ló ń fún ẹ ní information, ló ń fún wọn ní information ìmú ìkẹlẹ. Dey play. Wùnmí tóun bá já orí bọ́mọ ọkọ̀ mọ́lọ́mọ ṣe balẹ̀. Ìwọ tó ẹ pọ̀ kọ ẹ̀ òkú bó ṣe rí rádaràda, ó di wèrè sórí TikTok. Ó wò ṣe rí. Ìwọ tẹ́ ọkùn ẹ̀ ò balẹ̀, òun báwo ni cream ṣe fẹ́ ṣiṣẹ́ lára ẹ̀? Cream ò lè ṣiṣẹ́ lára ẹ̀, Kàrímọ́. Cream ò lè ṣiṣẹ́ lára ẹ̀. Kò sí iye cream tó fẹ́ lò láì, kò lè ṣiṣẹ́ because ibi wà nínú ọkùn ẹ̀. So lẹ́yìn iṣu èní yìí, àwọn tí ẹ sọ pé kó lọ break, mo sọ pé ò lè lọ break náà. Ìwọ wo lóbi Kàrímọ́ TikTok, ó lè lọ break, ó máa kékù ni. Mo kó ṣe máa padà wálé ni, ó tún máa padà wá ṣe show. Baby, lọ fún ẹ ní fọkànbalẹ̀, lọ fún ẹ sinmi. Ó ní ó ra mọ́tò fún ìyá ẹ̀, ó gbé ìyá wá sí Amẹ́ríkà. Gbọ́ òkè, ó ra mọ́tò fún ìyá, ó gbé ìyá wá sí, bó ṣe ń treat ìyá ẹ̀ bá dìnnà. Kàrímọ́ ṣe bá gbọ́ nìtọ̀ pé nígbà tó gbé ìyá wá Amẹ́ríkà, nítorí pé ìyá ẹ̀ ṣe kọ̀ kékeré lórí express, ó já ìyá ẹ̀, ó já, ó jí, ó ṣí mọ́tò, fà wọ́n dànù. Agbọ́n náà agbọ́ tó accuse ìyá ẹ̀ pé ẹ ṣe fẹ́ máa ṣe fẹ́ fẹ́ Akeem ni, ẹ má balẹ̀ ọkọ mi jẹ́ o, ẹ má ṣe kinní kan o. Agbọ́ wọn ní bó ṣe ń treat ìyá ẹ̀ lamẹ́ríkà náà. Kàrímọ́, agbọ́ gbogbo ẹ̀. Má play victim card, má ṣe bí pé, má ṣe bí pé ẹ àwọn ẹbí ẹ ní kò dáa. Kàrímọ́, ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ ò dáa. Check ìwà ẹ wò, check ìwà ẹ, nítorí pé disclaimer kékeré tí Wùnmí ṣe, ó yí 360 straight off. Nǹkan tọ́mọ yẹn ò ṣe, òun parọ́ mọ́. Gbogbo ibi tá a dé dé ìdílé ní Kàrímọ̀, ìwọ ló jẹ́ ká débẹ̀ náà. Tó bá yẹ pé o stood ground ẹ pé láíláí sẹ̀, láíláí wọn pa Mohbad, nǹkan báyìí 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 báyìí, àwọn tó bá máa tẹ̀lé ẹ máa tẹ̀lé ẹ, bòwọ́ náà wá ń parọ́. Ó pe ọmọ ẹ Eva Georgia àbí kí ni màmí ṣubí mi bá mi forúkọ ọmọ yẹn náà tó ní ẹ what happened to your hand, tọmọ yẹn parọ́ pé ralis ló kàn òun lọ́wọ́. Kàrímọ̀, wọ́n náà ń parọ́. Ìwọ kọ́ lọ sọ lọ́jọ́ tí ó lọ gba award, nítorí pé inú àbúrò ẹ ó ń bí ẹ, nítorí pé ò like bí àbúrò ẹ ṣe wà lórí stage táwọn èèyàn fún ìyá àbúrò ẹ sí, bí pé táwọn èèyàn ṣe ń gbé picture àbúrò ẹ, inú yẹn ń bí ẹ. Wọ́n á sọ pé ẹ award yẹn, àwọn ẹbí ẹ lẹ́ẹ̀ kó gbà award yẹn, ìyá àti bàbá rí ẹ kó ní lọ́wọ́, kò yẹ kó jẹ́ pé Wùnmí ló máa ní, because you are jealous of your sister. Mo ṣòkò tó bá rí sister ẹ̀ gan, o lè poison ẹ̀. Ibi tí òun jealous àbúrò ẹ̀, ibi tó jealous ẹ̀ di, you can poison her because inú àbúrò ẹ̀ ń bí ẹ, òun jealous ẹ̀ gan. Baby, tẹ́ jẹ́jẹ́ o.
Elizabeth.
Tẹ́ jẹ́jẹ́ o, Karimọ́, tẹ́ o. Wo ọjọ́ tí inú bá ń bí ẹ, ibi tó bá inú bá ń bí ẹ, ó kò lè gúnra ẹ. Ó mọ̀ kí inú máa bíyàn ṣá, kò dẹ̀ ṣe, kò dẹ̀ hàmà rẹ̀. Karimọ́ lè ṣe, ó lè kọ́ lè inú ó kò lè gúnra ẹ. Wà wá ṣètò ojú ẹ̀ máa wá ká, ó lè wo ìjàpá ẹ, ìjàpá tó gbé sẹ́gbẹ̀ẹ́, inú ẹ̀ kọ́ lè bí ẹ lọ́jọ́ kan, inú kò lè máa bí ẹ, kò lọ mú, kò lọ mọ́ ọbẹ̀, kò dẹ̀ gún ọkọ ẹ pa, nítorí pé òun jealous
Gún àwọn ọmọ ẹ̀ náà, kó fa àwọn ọmọ ẹ̀ náà lé, kó gún àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Nítorí pé òun jealous àbúrò ẹ̀ gba orí yàtọ̀. Bọ́lá òun ṣe kọ kádàrà òun mi nìyẹn, bọ́lá òun ṣe kọ kádàrà ti tiẹ̀ nìyẹn. O ò ní láti bínú ògo, o ò ní láti bínú orí rárá rárá.